In fact, kó o lè mọ̀ pé mo serious, màá kọ́kọ́ ra káàkọ̀ fún ọ.
Ah, ah, Chief, ṣé o lè tẹ́lẹ̀ yìí ni?
Ó lè.
Mo máa rógo báyìí. Ẹ mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ yín máa ń yà mí lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni nǹkan tó special lára Bímbọ́lá gangan náà tẹ́ fi máa ń kàrámọ́ ètò gbogbo eléyìí tẹ́ máa ń ṣe? Ṣé ló máa ń dàbí wípé tí ẹ ò bá rí Abímbọ́lá date, nǹkan kan máa ṣe olódì yín?
Ah, ah, má pẹ̀sọ̀ rárá.
Why?
Sórí, kì í ṣe pé nǹkan kan máa ṣe olódì mi o. Bí mi ṣe rí date, nǹkan tí ń ṣe mí already.
Ah ah.
Yes! Deliver this babe for me. Bímbọ́lá ò gbọ́dọ̀ lọ, Àyìndé mi o. Ọmọ yìí ò gbọ́dọ̀ lọ, Àyìndé mi o. You must deliver ọmọ yìí to my.
Chief, hey, for your information, Chief, ọmọ tá à ń sọ yìí ó ti lọ already. Nítorí wípé láìpẹ́ yìí Abímbọ́lá ó máa tó wed.
Eh? Ta ni idiot tó fẹ́ fẹ́? Ah, ṣé mi lè fún ẹni yẹn lówó ni? Kó tiẹ̀ jẹ́ kí n date Bímbọ́lá fún a week. Ah, kí ni mo tiẹ̀ ń sọ yìí? Kó jẹ́ kí n date ẹ̀ fọjọ́ kan ṣoṣo, àmọ́ ké kí nǹkan tiẹ̀ kákanjọ wà ní yàrá falẹ̀ ọjọ́ kan.
Hey, mo máa rógò. Mi máa rí eléyìí kẹ́ ẹ̀. Eléyìí máa tún deep gan. Ah ah. Ẹ Chief, ẹ tẹ̀ wò, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Abímbọ́lá báyìí, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbàgbé pé ìyẹn ti lọ. Now, mo fẹ́ ṣe promo tí ẹ ò sanwó fún yín. Ẹ wá gbà wípé ọmọ ju ọmọ lọ, ọmọ na ọmọ pa. Yeah, just wait and see. Kẹ́mi, Ọláìdé, you guys should come out. Ọ̀gá, ọ̀gá, ọmọ mi tó ṣàpá. Oh, wow.
Hello, Chief. My name is Olaide Aborisha. Èmi lọmọ dúdú bíi kóró ṣin. Àrí má lè lọ, àwòpadà sẹ́yìn. Èmi lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, Chief. Tí mo bá gbá yín mú, máa ṣorí fún yín, ẹ máa gbàgbé orúkọ yín.
Bóyá ló ṣe sọ yẹn kò parọ́.
Olúwakẹ́mi lorúkọ tèmi, Chief. Àwọn tèmi máa ń pè mí ní Skelebe Sharpshooters. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ gbà mí lálejò ọjọ́ kan, ó dá mi lójú pé tẹ́ bá tọ̀ wò, ẹ máa máa fèdè fọ̀ ni. I mean, you be speaking in tongues. Ẹ máa máa bẹ̀ mí láti dúró fọ́dún kan ni.
Ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Chief, kí ni mo sọ fún yín? Mo ní pé táwọn ọmọ yìí bá jáde tán, ẹ̀yin gan ẹ má gbà pé ọmọ wà lé, ọmọ náà ọmọ pọmọ jọmọ lọ. Kí lẹ rí yá? Make your choice. Wọ́n máa tẹ̀lé yín right away. Ìtẹ̀bà tó fẹ́ pa àwọn méjì náà dẹ̀ ni. Ẹjọ́ ń lọ nìyẹn.
To sign on,
Yes, Chief.
will you excuse me?
Chief! Ẹ gbé o, ẹ má worry. Ẹ lọ máa ṣe fàájì. Okay. Kí ló ṣe, Chief?
Kàyéfì ló jẹ́. Báwo lẹni mẹ́ta yóò ti.
Ẹ wo gbogbo nǹkan tí Tósìn sọ fún yín, bó ṣe rí nìyẹn o. Ẹ à bó ṣe rí nìyẹn. Ẹ mọ̀, mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́. Kódà marriage wa ti súnmọ́, so ọ̀rọ̀ mi ti yé yín àbí? Bó ṣe rí nìyẹn.
Tó sì ń ṣàlàyé fún mi náà and mo rí i pé nǹkan tó dáa ni, nǹkan ayọ̀ ni. Ọlọ́run á dẹ̀ bá wa mú ọjọ́ yẹn ró.
Ẹ ṣé sà. Àmín, ẹ ṣé sà.
Mo tiẹ̀ ti wá accept fate mi pé a lè fẹ́ra délé mọ́, ṣùgbọ́n one thing tí mo kàn fẹ́ látọ̀dọ̀ ẹ̀ ni pé kó kàn fún mi ní one week, kó kàn keep company mi, ká jọ travel out, ká jọ jayé, name the country, a máa lọ bẹ̀ anywhere tó bá fẹ́ kí n gbé ẹ lọ, ìpele tó bá fẹ́ kí n gbé ẹ dé, màá gbé ẹ dé bẹ̀.
Àmín. Mi ò wá interested, sir. Mi ò wá interested at all. Ah, ó dà pé ẹ̀gbọ́n kan tí mo sọ dáadáa, àlàyé tí mo ṣe fún yín, ó dà pé ẹ understand it. Mo ní pé wedding mi àtọkọ mi ti súnmọ́ tán. Ah, ah, ẹ fi ara yín sípò tiẹ̀ náà, tó bá pẹ́ yín ẹ ní sùúrù, tó bá pẹ́ yín mo fẹ́ fẹ́. Kí wọ́n gbọ́ pé mo lọ pẹ̀lú ọkùnrin kan for one week, mo ní mo lọ ń jayé kan, báwo lẹ ṣe máa fẹ́? Àti pé tí bá need àti lọ fún vacation yẹn, Ọlọ́run ṣọ́ náà Ṣọlá fáwa náà, ọkọ mi máa gbé mi lọ gbogbo ibi tó bá wù mí tí bá fẹ́ lọ. So ẹ jọ̀ọ́, mi ò wá interested. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣó tẹ̀ tí wàá rí sórí gbogbo wedding àti gbogbo nǹkan tó ń sọ yìí, ẹ tó bá lè gbà fún mi, tó kàn tí ẹ lè ṣe fún mi, màá assist ẹ pẹ̀lú wedding tó fẹ́ ṣe yìí.
In fact, irú wedding tó bá fẹ́ ni, irú olórin tó bá fẹ́ ni, tó yẹ pé ó máa jẹ́ one in town, tó yẹ pé gbogbo yẹn wọ́n máa sọ̀rọ̀ nípa wedding yẹn pé ah, àwọn ò ríru wedding rí. Ó ní.
Ó dẹ̀ ń pẹ́ stubborn gan ṣá, ẹ jọ̀ọ́ má bínú o, because me understand nǹkan tẹ́ ń sọ.
No, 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 you are not rude. I'm stubborn with my one.
Because ó dẹ̀ ń pé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ dáadáa. Ah, ẹ̀yin fẹ́ sponsor wedding tèmi, ṣé mo sọ fún yín pé àwa prepared fún wedding ni?
No.
Àwa tá a dá date àti wà prepared, ọkọ mi lówó lọ́tà fẹ́ fi ṣe wedding. Mi ò need help yín. Àwọn tó need help yín pọ̀ ń ta. Ẹ lọ sí kíní, ẹ lọ pín owó fún àwọn oníbàárà, àwọn motherless home, ẹ lọ pín owó yín fún wọn. Mi ò wà interested.
Okay, ó dáa, mo tẹ̀ ti gbọ́. But ṣé o máa bá mi dá ọgbọ́n tẹ máa ń dá sí yẹn, you know? Mo friend of the house ni mí, mo mọ gbogbo bó ṣe ń lọ. Mo pàrọ̀ yẹn ló yẹ mi, kó kàn bá mi dá sí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ká dẹ̀, you know.
I'm sorry to disappoint you, sir. With due respect, mi ò ṣe rẹ̀. Mi ò mọ gbọ́ tẹ̀ ń sọ, mi ò mọ pàrọ̀ tẹ̀ ń sọ, mi ò ṣe irú ẹ̀ rárá àti rárá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, láti ìgbà tí Tósìn ti ń gbé ọmọ fún yín, ṣé rí mi pẹ̀lú ẹ̀rí? Ṣé mo wà lára àwọn ọmọ tó gbé wá fún yín rí ni? I don't do it, mi ò ṣe. Kódà gan ṣé ti rí mi àti Tósìn pọ̀ rí ni? Ah, kí ló tẹ̀ ń lómi ní ìfúnpọ̀ náà? Kí ni gbogbo eléyìí náà? Ah, mo ti sọ fún yín, mo mi ṣe, ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni? Ah, ẹ̀rẹ̀ ń gbáwájú, ẹ̀rẹ̀ ń gbé, ẹ̀rẹ̀ ń ṣe, ẹ̀rẹ̀ ń mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Mo kàn ń
Ah, ah, Tósìn dà, ṣé mi ti wọ one chance báyìí ni?
wò pé o lè rí ọgbọ́n dá sí fún mi ni. Má tọ́jú ẹ̀. I'll take care of you.
Ẹ lẹ́bí ńlẹ́ tó ní ìdòwò yín kẹ́lẹ́ máa tọ́jú wọn náà. Ṣé mo sọ fún yín pé bí ń pa mí ni? Ah, ẹ ló Tósìn, báwo?
Ọgbọ́n tó lè bá mi dá sí náà.
Ah, èmi ti ṣe tán, èmi ti ṣe tán. Mo ti ṣe tán, ibo ló wà náà? Ah, wọ́n gbọ́ lára ọ̀rọ̀ tó ń bá mi sọ kò bá mi lára mu. Gbogbo òṣì tó bá mi sọ kò bá mi lára. Ó sọ fún mi pé nǹkan nonsense báyìí ló máa bá mi sọ náà. Ah, hello?
Bímbọ́,
A ní mo ní kó máa bọ̀, máa kúrò níbí o. Ah,
take care easy now.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Take care easy. Má tọ́jú ẹ̀.
Tosaino, ọ̀rẹ́ mi, my one and only bestie. Ó fọkàn ẹ balẹ̀, ìwọ nìkan ló máa jẹ́ best lady mi lọ́jọ́ yẹn. Má má dá Láìdé àti Kẹ́mi lóhùn. Sórí ẹnikẹ́ni tó bá lóun ń sáré òun gbogbo tó máa fi raṣọ kan, ó kàn waste time ara ẹ̀ ni. Nígbà tí ó ṣe pé best lady máa pé mẹ́ta. Ìwọ ló win. No, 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 no. Ọkọ mi ni, ọkọ mi ni jàre. Òun ló jẹ́ kí. No, mo ti gbọ́, mo ti gbọ́. Babe. Kí ló ṣẹlẹ̀? Hello, eh? Eh?
Okay, ṣé o fẹ́ choose àwọn ọ̀rẹ́ over me, right? O dẹ̀ fi mí lẹ̀ sí bí òun bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀.
Hello, Tósìn. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, máa pè é padà ṣùgbọ́n later. All right. Babe. Kí ló tó ṣe máa ń like kó máa ṣe bí baby náà? No, me understand. Ṣo fẹ́ máa bá àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ jowó ni? Tósìn ni mo bá sọ̀rọ̀.
So mo ti ń jowú nìyẹn. Mo ti ń jowú nìyẹn pé mo ń crave attention ìyàwó mi. Ó fi mí sílẹ̀, òun bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀. Ẹ má worry. In the next 2 months, a máa mọ̀ bí àwọn ọ̀rẹ́ ẹ ló ní ẹ o, àbí èmi ni.
Ọkọ mi. Ìwọ ló ní mímọ̀ wọ́ọ̀rì. Ṣo fẹ́ gbọ́? Kò sí anybody tó lè fi gagbága pẹ̀lú ẹ̀ nínú ọkàn mi. You are the king of my heart, my number one, my prince charming, my all and all.
Orí ẹ̀ tó ẹ ló ṣe keep me standing tó ń bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀. Tó ń pè àwọn ọ̀rẹ́ tí mo dẹ̀ wá wájú ẹ̀.
Má bínú ọkọ. Ọmọ torí bẹ́ẹ̀. Ah, mọ́mì.
Mọ́mí,
Yes, ẹ káàárọ̀.
ẹ káàbọ̀ wá.
Yes, ẹ káàárọ̀.
Kí ló ń kan yín lójú ẹ? Ilẹ̀ June ló ti mọ́ tán yìí. Ẹ lè ṣe sùúrù.
Mọ́mí, June sì pẹ́, April màá la sì wá yìí. Ah, June lọ́n lọ́n. Ah.
April sí June ni yóò ṣì jìnnà. Ó ti yé mi. Ìyàwó, kí sóúnjẹ ni mo ní kí wọ́n ṣe fún mi o.
Ma. Mọ́mì, ṣé ẹ máa gbọ́ bí wẹ̀ ṣe ń já fíkanfíkan? Mo ti ṣe stew náà, mo dẹ̀ ti gbé rice kaná, kò jẹ́ kí rice jiná.
Ìrẹsì sọ pé kí tó bọ́lẹ̀ ní mọ́tò ni mo ti ń gbóòórùn kò sí jóná tán.
No, kò jóná mọ́mì.
Pásítọ̀ ní kẹ́ méjì rí àwọn.
Okay.
Wọ́n dẹ̀ ní ó important pé pátọ̀ fàtí kò gbọ́dọ̀ kọjá ọ̀la.
Oh, okay.
So dish oúnjẹ mi kó bá mi gbé wá ní yàrá.
Okay, mo ti gbọ́ mọ́mì. How was your day?
Kí ló lè ṣẹlẹ̀ tí pásítọ̀ ní wà very important?
Má worry, I'm sure pé bóyá nǹkan kékeré. Mo jẹ́ sáré lọ díṣ oúnjẹ mọ́ mi ṣùgbọ́n.
Okay, babe.
All right, darling.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ̀ yìí tínú. Inú jìn là ṣe ní pé ká bánú sọ ká má ṣe bẹ́nìyàn sọ.
Pastor, ẹ ra sir. Ẹ ra sir.
Sister Bímbọ́, Brother Daniel,
Ẹ ra sir.
ẹ kú palẹ̀mọ́.
Yes, sir.
Ṣé ẹ bínú pé mo ránṣẹ́ pè yín ní pàjáwìrì?
Ah, rárá sir.
Okay. Àmọ́ mi rí àwọn ìran kan nípa ọjọ́ ìgbéyàwó yín tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí Olúwa ṣe fi hàn mí, Sister Bímbọ́, Brother Daniel, Pastor, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé èṣù ń gbógun, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run wà síbẹ̀.
Sir.
Ìkìlọ̀ lásán lẹ nídìí. Ẹ kò gbọdọ̀ súnmọ́ra yín láti ìsìn títí di ọjọ́ ìgbéyàwó yín. Ọlọ́run bá ṣe fún mi.
Eh.
Pastor, ẹ má bínú o. Ṣé títí di ẹ̀yìn ìgbéyàwó wa tó sì kún 2 months yìí?
Bẹ́ẹ̀ni, Sister Bímbọ́, Ọlọ́run ṣe fi hàn mí nìyẹn o.
Sir. Eh.
Pastor, ẹ má bínú pé mò ń lọ yín ní fún àbí mò ń disturb yín. Mo kàn fẹ́ understand nǹkan tẹ́ ń sọ ni, àbí babe? Ẹ ṣé ẹmí pé a lè ṣe, àmọ́ kò gbọdọ̀ doyún, ká lè mọ ọgbọ́n tá a máa dá sí, àbí?
Eh, fine.
Ẹ kò gbọdọ̀ ṣe rárá nítorí ọjọ́ ọ̀la àwọn èso yín ni.
Eh.
Ègún ìdílé kò ní já wa.
Àmì o.
Àbí ó difficult ni?
Rárá o, pásítọ̀. Kò difficult. Bẹ́ẹ̀ ṣe sọ yìí náà la ṣe máa ṣe. Nígbà tó jẹ́ pé èmi ò ní fẹ́ kí nǹkan kan ba ọjọ́ ọ̀la wa jẹ́, kó má ba ayọ̀ wa jẹ́, kó tiẹ̀ má mọ̀ kí nǹkan kan má rè sórí àwọn ọmọ tí mo fẹ́ bí. So bẹ́ẹ̀ ṣe sọ yìí la ṣe máa ṣe. Ibi kò lè àṣebí oṣù 2 péré ni a máa ní sùúrù, ṣebí kí gbogbo nǹkan tó bá ń lẹ̀ kó lè ré kọjá. Pásítọ̀, ẹ ṣé gan sà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣàbà máa fi ṣàdúrà ẹ.
Sister Bímbọ́, ẹ jẹ́ ká gbàdúrà.
Ok.
Ní orúkọ Jésù.
Àmín.
Àṣepé àwọn tá a fi ṣe koríko sùn ni wọ́n bínú orí.
Ọkọ mi, ẹ bọ̀, kí ló dé tó ń rẹ́rìn? Kí ló fọ́ ni?
Ọ̀rọ̀ tí pásítọ̀ sọ mà ló ń fọ́nì sí mi.
Ọ̀rọ̀ tí pásítọ̀ sọ kò fọ́, ọ̀rọ̀ tó sọ ò fọ́ ni.
Máa gbọ́. Ṣé gbogbo wa la mọ̀ pé normal ní àwọn church kan kò proper ká fi oyún ká fi ṣe wedding? Nǹkan tí pásítọ̀ máa sọ nìyẹn, wọ́n á jáde straight, wọ́n wá ń gba ọ̀rọ̀ kọ́rọ́, wọ́n á sọ pé àwọn rí nǹkan, àwọn kí ló rí.
Babe, kí ló dé tó ṣe máa ń like máa dẹ̀jà? Ó ní ìdẹ́. Ó kì í ṣe nǹkan tó ń jọ láti sọ fún mi sí ni pé pásítọ̀ wọ́n ń play wa, wọn lọ straight to the point.
Sọ bẹ́ẹ̀ o.
Èmi ò rò bẹ́ẹ̀ o, èmi ò rò bẹ́ẹ̀ because kò sí nǹkan tó le náà. Tó bá pé wọ́n fẹ́ kí ìfoyún ṣe wedding ni, wọ́n á come out straight, wọ́n á sọ fún wa. But gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wájú kó tó bá wa sọ̀rọ̀ yẹn, èmi believe nǹkan tó sọ o.
Ok, mo ti gbọ́.
Mo gbà wọ́n gbọ́ o. Èmi ò rí nǹkan tó fọ́ nínú nǹkan tí pásítọ̀ sọ o.
Ẹ bá ti gbọ́ tiwa, àwa ti gbọ́ ti.
Èmi ò gbọ́ tiẹ̀ o, tí pásítọ̀ ni mo gbọ́ o. Tí pásítọ̀ dẹ̀ ni wọ́n náà máa gbọ́.
Kaluye, kaluye, kele masini kaluke mae.
Ọkọ mi, Daniel, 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 ò jẹ́ má ṣe báyìí fún mi náà, Daniel, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Kí ló fẹ́? Kí ló fẹ́ gangan báyìí? Kí ni nǹkan tó fẹ́?
Mo fẹ́ jẹ́ ká padà sí bá ṣe máa ń ṣe níjọ́ ọkọ mi, jọ̀ọ́.
Look at you, you are embarrassing me. Public lawa na báwo ló ṣe ń ṣe báyìí?
Ah, mo lè bẹ ọkọ mi lẹ́niwẹ̀ẹ́, mo lè bẹ láàrin ọjà.
Hey, hey, point of correction, I am not your husband. Listen to me, bọ́lá ń ṣe máa pín nǹkan ẹ̀ ló ti pín yẹn o. Mi kì í ṣe ọkọ ẹ̀, ó dọ́kọ ẹ̀ mọ̀, mo dẹ̀ mọ ìyàwó tèmi. Okay, o ti gbọ́. Very very soon, I'm about to wed.
Ha.
So please má bà ọjọ́ ayọ̀ mi jẹ́.
Ọlọ́run ò ní bọ́jọ́ ayọ̀ wa jẹ́. Mo fẹ́ ṣe wedding àbí?
Yeah.
Mo understand. Ah, ní change date yẹn, mi ni màá kàn lo slot yẹn gẹ́gẹ́ bí another bride.
Very good.
Jẹ́ kí èmi jẹ́ bride yẹn.
Are you serious?
Mo serious.
Níbo ló ti gbọ́ rí? Ok, àwọn tí mo ti sọ fún lọ́tún lósì wípé mo fẹ́ fẹ́ Bímbọ́, kí wọ́n sọ fún wọn pé àwọn ti change orúkọ bride mi, ó ti di Ọláwà.
What are you telling me? Are you listening to yourself at all?
Ìfẹ́ ló matter. Gbogbo yẹn ò ní mí ní o lè sọ pé second name ní Bímbọ́, jọ ọkọ mi, ṣàánú mi.
Please, jọ̀ọ́, nítorí Ọlọ́run, just let me be, please.
Daniel ò dẹ̀jọ́ torí ẹ lọ. Ah! Daniel! Daniel! Daniel, jọ now.
Ọ̀rọ̀ ìsọ sí mi lẹ́nu ó buyọ̀ sí o. Bọ̀ ọ̀rẹ́, a lè máa bára wa rìn, ká má lè bára wa sọ tọ̀rọ̀, ṣó mọ̀ bẹ́ẹ̀? Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọdé ò ní mọ ṣíńjẹ kó má lè yọ ìpín ojú ẹ̀. Babe, àti iṣẹ́ àti ìpín gbogbo ẹ̀ ni wọ́n jẹ papọ̀. What you did is very very wrong. Nǹkan tó ṣe yẹn ò dáa. Ìwọ tó ti ń wúrú wà báyìí, ó yẹ kó ti mọ ibi tó máa gbé sí ní the end now. Ah, nǹkan tó ṣe yẹn kò bójú mu.
Ẹ fẹ́ tiẹ̀ ní pé mi ṣe nǹkan tí ó dáa. Ṣe bọ́kùnrin lòun múdẹ ti bẹ́ẹ̀. Ó yẹ kó lè mójú kúrò. Ó wá ń sọ fún mi pé òun fẹ́ ṣe wedding.
Má jẹ́ parọ́ fún ẹ. Bọ̀bọ́ yẹn nice o. Seriously, Daniel ó nice gan. Tó bá jọkùnrin mi kò ní fún ẹ ní face, kò ní máa bá ẹ sọ̀rọ̀ náà. Ìwọ wò, kó wá jẹ́ ẹ̀gbọ́n tèmi ní irú nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí. Kẹ́gbọ́n mi wá sọ pé àwọn fẹ́ fẹ́ gẹ̀ yẹn padà, bó fẹ́ gbà padà, mi ò ní forgive wọn láéláé.
Ṣó lè tó yẹn ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ, ìwà tí ò dáa ni.
Ọlọ́run, torí Ọlọ́run.
Wo mi, wo mi, gbogbo èyí tó ń ṣe ìkọ́ni next thing. Gbàgbé gbogbo yẹn, ìyẹn ti lọ. Life ẹ̀ gangan ni kò face sí. Move on, gbàgbé, it's gone. Forget it.
Mo mọ̀ yẹn náà ní problem. Àwọn tí ó serious ló pọ̀ jù, òun ní powder dúró lójúmọ́ yìí.
Má sùn sí ní nǹkan tá a máa ṣe, ó máa try láti play game fún wọn.
Hey, ẹ wo ẹ̀yin ọ̀rẹ́. It's not even my wedding yet, but ah, atẹ́gùn tó ń fẹ́ sí mi ó yàtọ̀. Ẹ dẹ̀ mọ̀dí nítorí pé I'll be a Mrs. in few months. I'm telling you, ẹ lè understand bí mo ṣe ń feel. Àti pé báwọn èèyàn ṣe ń bá mi sọ̀rọ̀ ń sìn, ó yàtọ̀. Ṣé ní tó bá address mi, wọ́n ti already ń fi Mrs. orúkọ mi. Wọ́n máa ń bá mi sọ̀rọ̀ pẹ̀lú respect. Ah, ẹ wo, ẹ mi mọ̀ mo ṣe fẹ́ explain ẹ̀.
Wo má tiẹ̀
Kò lè yé yín. Ẹ mọ̀ wáyé tí ó ṣe lè yé yín because ẹ sí ní position tí mo wà.
kí ni
But lóòótọ́ mo gbà á ládùúrà pé Ọlọ́run á ṣe tiyín náà o. Ẹ̀yin náà máa jẹ́ Mrs. o. But for now, ẹ ní lè understand nǹkan tí mò ń sọ. Ah, Ọlọ́run.
ẹ ṣòrí, èmi personally mo understand. Ṣé wàá rí èmi àtàwọn ọ̀rẹ́ mi tó kù, àwa náà ti múra ẹlẹ́ kọ̀ọ̀kan àti plan díẹ̀ pé ní ọjọ́ wedding ẹ̀ báyìí, tó bá ṣe ń lọ níwájú báyìí, àwọn èèyàn máa rí lẹ́yìn ẹ̀.
Mo ti trust yín. Ah,
Sórí anything for you lọ́jọ́ yìí.
wọ́n mọ̀. Wọ́n mọ̀ pé mo láwọn ọ̀rẹ́. Mo ti trust yín. Àmọ́ ṣe rí nǹkan tó tẹ̀ tí wá ń fẹ́ dà yẹn pé ó fẹ́ jẹ́ bí kọ́má tó wà ń bẹ̀ ni pé ṣàdédé ni pásítọ̀ bá pè mí àtọkọ mi o. Lọ́ bá ń kí wa nílọ pé ká má jọ lájọṣepọ̀ until after wedding wa.
Ah ah, funny, kí ló dé?
I'm telling you, èmi o.
Báwo ni ẹ ṣe máa possible?
Ah,
Wedding tó ṣe jìnnà lọ́hùn lọ́hùn níwá tó pé máa fún yín distance.
kò yé mi o.
Ah ah, ṣé ọkọ ẹ̀dẹ́gbà ìwọ náà accept?
Ah, ní choice.
Ah ah,
Wo èmi o, as long as Mrs. tí mo fẹ́ jẹ́ yìí, in fact ó ti ṣe é ṣe already, as long as I'm Mrs. whatever, mo wà down with it. Mo ṣe ọ̀rẹ́ mi mo ní.
ó padà di Virgin Mary báyìí.
Bẹ́ẹ̀ ni, èmi àtọkọ mi, bye bye, virgin ni wá.
Ah, Ọlọ́run sí i, kò sí wàhálà.
Ewu ọkọ mi ló ń pè mí. Hello? Ṣé o mọ̀ pé Mrs. Daniel tó máa ń pè mí yẹn, Mrs. yẹn, ó máa ń dùn wọ́n mi gan tó bá ti pè mí. How are you, Mr. Daniel? Mo kàn ń ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni. Eh. Oh, okay, all right, okay. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Èmi àti Mr. Daniel, that is Mrs. Daniel àti Mr. Daniel, a fẹ́ ní gbólóhùn kan tí ẹ̀yin ò gbọ́dọ̀ gbọ́ sí. So I'll be right back. I'll be right back. Jọ̀ọ́. Yes, baby.
Can you imagine? Ẹ jọ̀wọ́, Ṣé gẹ̀ẹ́ ṣó ń try láti fi wá pa ni, àbí ó kàn wò pé kóun fi wá ṣe yẹ̀yẹ́ pé torí pé àwọn ò tilẹ̀ ń ta fẹ́fẹ́?
Wo bí má lọ fà. Ṣé ó yẹ kó ṣe tún máa wò pé ó ń try láti pẹ́pẹ́ wá àbó ń pẹ́pẹ́ wá? Ṣé ó mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ bíbá ọ̀rọ̀ gbéraga ni? In fact, ìwà ìgbéraga gan ló ń wù.
Ẹ̀yin babes, ṣé mo pé mo blame ara mi pé mo wá bí ṣá?
Ọlọ́run, èmi gan.
Àfi bíi pé mo mọ̀ fẹ́ wá yẹ̀yẹ̀ wá ń bíbá yẹn.
Bọ́dì ìtì yẹn pọ̀. Ọlọ́run.
Babe, kò tó yẹn.
Bọ́dì ìtì.
Ìwọ just cool down.
Ah, Tósìn, ah, ọmọ mo tún fọ́ fún ẹ gan o. This one shock me o. Ṣé pé o fẹ́ get down pẹ̀lú ọkọ Bímbọ́? Bímbọ́ tẹ́ pé wedding ẹ ò ní pẹ́ dé tán. Ká tiẹ̀ wá gbà pé gbogbo wa máa ń jẹ àjẹkù ara wa. Ẹjọ́ tọrọ náà, ṣé Bímbọ́ náà tún bá wa ṣe é ni? Ká ló ń ṣe é sìn á ní pé bóyá ẹ̀sán ló fẹ́ ké lórí ẹ̀. Tósìn, stop, ẹ má ṣe bẹ́ẹ̀, kò dáa.
Abeg, Anaye, jọ̀ọ́ nítorí Ọlọ́run, leave me alone. Kí ni mímì? Dá mi lóhùn. Kí ni tèmi pẹ̀lú pé Bímbọ́ kì í jẹ àjẹkù wa, kò ń bá wa ṣe wá ṣe máa ń ṣe? And so, jọ sọ fún mi, ṣé ọkọ Bímbọ́ bó ṣe rí bó ṣe rí yẹn, ẹ ṣé Bímbọ́ nìkan ló máa date? Ṣé Bímbọ́ yóò ní máa gbéṣẹ́ lọ fún àwọn ọmọ ẹlẹ́lẹ̀ níta, ọmọ tó le tó le ju Bímbọ́ gan lọ, ṣé kò ní máa gbéṣẹ́ lọ fún wọn ta? Ẹ ṣé kí mi wá lajú mi lẹ́bàá kí n jẹ́ kó máa gbóúnjẹ lé oúnjẹ tó tọ́ sí mi lé ń bí kó máa lọ máa tà ń ta ṣódà bẹ́ẹ̀ ni? Abẹ́ bone that side.
Káti ẹ̀ wá gbà wípé ọkọ Bímbọ́ ń gbé oúnjẹ lé lọ síta, ṣé gbọ́ ló wá tọ́ sí láti fẹ́ jẹṣẹ́ yẹn ni? Nítorí pé kí ọkọ Bímbọ́ má bàa gbé oúnjẹ lé lọ síta. Ah, Tósìn, wo bí nǹkan tó yẹ ni ló yẹ ni, ó kú ọrùn báyìí kò yẹ ọrùn ẹdìyẹ. Ó dẹ̀ máa ń sọ wípé nǹkan tó tini lójú ju olè lọ báyìí ó wà. Stop ẹ̀, tó bá yẹ pé òun wáìnì wà ní, kí ló ṣẹlẹ̀ gangan?
Gbogbo ẹnu ẹ pé gbogbo ṣe ẹnu ẹ sàn, kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ ń gbà sọ mọ́ra yín lọ́wọ́. Kí ló dé gan? Kí ló ń bọ̀ látòkè tílẹ̀ ò gbà? Ẹ dúró ná, àríru eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ọ̀rẹ́ mi, wo bí tó bá ti léṣe bọ̀bọ́ yẹn bá tán, má gbàgbé àti jẹkù.
Ọ̀rẹ́ mi, I trust you.
At the same time, ọ̀rẹ́ mi, ó yẹ kó ti já wọn tán náà. Ó yẹ kó mọ gbogbo bó ṣe ń lọ, everything, gbogbo plans yẹn náà. Then ẹ wo bí tóun ò bá lè já yín, èmi á já yín. Ṣé yóò mọ̀ pé òun ṣe pé Tósìn fẹ́ dédé jẹṣẹ́ bọ̀bọ́ yẹn? Ó fẹ́ fi treat fọkọ̀ Bímbọ́ nítorí gbogbo ìwà ìgbéraga tó ń wù sí wa láti ìgbà tó ti ní serious relationship. Ẹ lè jára yín náà.
Oh, nice one. Ìgbéraga ẹ pọ̀ jù lóòótọ́. Àfi bíi pé ó forí gbogbo wa run mú ni. Ah, ọ̀rẹ́ mi, I'm in support of you.
Eh?
But báwo ló fẹ́ possible?
Oh, tó bá jẹ́ pé yẹn ni, ẹ̀yin babes, ẹ má worry. Ẹ mọ̀ wípé kínní, I mean my brain, ó máa ń jà ní gbogbo ìgbà ni. This is my first plan. Mo máa organize get together party fún Abímbọ́lá àti Daniel. Tó bá ti wá dé láti bẹ̀ lọ, next step máa jẹ́ kí n máa mọ̀. Èmi ni ó pọ̀ pọ̀ pọ̀.
Àwọn ọ̀rẹ́ Bímbọ́ sọ pé àwọn fẹ́ host yín before your wedding.
Of course. Sórí bẹ́ẹ̀mi náà ṣe kọ́kọ́ gbọ́, bó ṣe yà ẹ́ lẹ́nu gangan báyìí ló ṣe yà mí lẹ́nu. Mo lanu lẹ̀ báyìí. I was surprised.
That's very impressive. Very nice idea.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? Ṣé wọn aláìní tìjú tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ nìyẹn?
Aláìní tìjú báwo? What is that supposed to mean?
Now listen. Ṣé obìnrin ló yẹ kó múrú idea yẹn wá first? Ọkùnrin ló wà man. Obìnrin àtẹ̀yìntàn lásán lásán. Àwọn obìnrin tí wọn kì í da omi sórí compared to àwa tá à ń bomi sórí wa. Kọ́ wọn ló yẹ ká ní wisdom jù wọ́n lọ now. Ah ah, come on, ọkùnrin ni wọ́n now. Àwọn ló yẹ ká kọ́kọ́ gbérú idea yẹn wá. Òun á gbọ́rùkọ bẹ́ẹ̀, òun á pọn, òun pọn gẹ̀gẹ̀gẹ̀ ojú ó tiẹ̀ tiẹ̀. Come on.
Well, I only felt there's no problem pé kán host ọ̀rẹ́ wa àti ìyàwó ẹ̀ kí wedding wọn tó dé.
Tẹ̀rí ọ̀rọ̀ yìí ò tí tọrọ tẹ́ ń gbà bẹ́ẹ̀ ní gbàgbá ọtí. Ó bà ní kò tí bàjẹ́. Wọ́n ṣẹ̀ ń plan, wọn ò tí ṣe. It's a thing tẹ́yìn náà lè plan. Ẹ lè decide láti ṣe after tó bá ṣe tiwọn tán. Or better still, kẹ́ ṣe before them, kẹ́ shock wọn.
Ọ̀rọ̀ ló tún sọ yẹn.
You know what? You know what? This is the plan. Nǹkan tá a máa ṣe lélẹ̀. Ẹ jẹ́ kó ṣe tiwọn náà. Ẹ mọ̀ kóbìnrin ni wọ́n lè compare nǹkan táwọn máa ṣe pẹ̀lú nǹkan táwa bá máa ṣe.
Okay. Okay.
So wọ́n ní eégún tó bá kọ́kọ́ jó, kí ló máa ṣe?
Irọ́ ló máa wò gbẹ̀yìn.
Ó ti yẹ. So káwọn ṣe tiwọn náà.
Nice one.
Then we will now sit back. A máa bounce back. We plan. A máa package everything properly.
A máa wá outsmart wọn.
A máa hit wọn. Ó ti yẹ.
Wow.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣé ẹ wá fẹ́ máa jowú obìnrin lọ?
No, eléyìí ò ṣòro. Eléyìí ò ṣòro. Akọ̀fẹ́ sọ fún ọ̀pá àlọ́kùnrin ní àbí náà. That's láti smart wọn. Ó lè làkàyè wọn.
Thank you. Thank you. Wọlé, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣó ti jókòó? Ó yá, wọlé, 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 wọlé. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you. All right. So, Bímbọ́, jẹ́ kí n tètè wá máa gbé yín lọ́sìn. Ah, ó mà ga o.
Nǹkan tí Daniel ń mú báyìí, àbí kí ni gbogbo eléyìí sìn?
Ẹ ó máa ń ṣẹlẹ̀ náà, ṣe bá gbé fàájì náà la wà.
Ẹ mú mọ bò kò mú ọtí báyìí kó wà ní condition.
Kò ṣáà kì í ṣe báyìí always, ní sùúrù. Babe, ṣe mọ nǹkan tá a máa ṣe ń sìn? Ó mọ̀ kó wò mọ̀ drive. Jẹ́ kí mi gbé yín, màá help ẹ.
Oh, sure, ọ̀rẹ́ mi.
Màá drop ẹ sí ilé ọ̀dọ̀ mi la máa kọ́kọ́ gbà. Tí wọ́n ti drop ẹ tán, màá wá gbé ọkọ ẹ, màá gbé lọ sílé ẹ, màá lọ drop ẹ. Tí wọ́n ti drop ẹ, màá drop key, then èmi máa lọ sílé tèmi.
How?
Ẹ mọ̀ ọ́, because kò lè drive pẹ̀lú condition tó wà yìí náà.
Kò lè possible now. Ah, ọmọ kan tá máa ṣe, ọmọ kan tá máa ṣe ẹ.
Yeah.
Wàá gbé mi àti ọkọ mi lọ sí ilé ọkọ mi, ilé Daniel. Ibẹ̀ ni máa wà títí dàárọ̀ ọ̀la. Mi ò lè fọkọ mi lẹ́yìn condition.
No, understand mi ni.
Ẹ pé kí ni?
Babe, ìwọ máa jẹ́ kí n drop wọ sílé. Èmi lè gbé òdílé mi, máa gbé òun sílé, èmi á dẹ̀ máa lọ sílé.
Tó sì tí bá sọ pé mo fẹ́ fọkọ mi lẹ́yìn condition, ṣé kò yẹ kó bá mi wí?
Mi ò lè bẹ́ẹ̀ wí.
Ẹ ṣe ní bá mi wí.
Ó normal because wá jẹ́ ìsọ̀kan fún ẹ.
Wo babe, wo nǹkan tí mo sọ la máa ṣe. Kódà tó bá ti drop wa, ìwọ lè máa gbé mọ́tò lọlé. Tó bá di àárọ̀ ọ̀la, bá ń gbé padà wá sílé ọ̀dọ̀ ẹ̀. Ọ̀ tó ń bá ti wà òkè, á mú bà wá sọ́dọ̀ ẹ̀, àṣà mọ́ bá yẹn máa get mọ́tò padà lọ́dọ̀ ẹ̀ tàbí kó ẹ pé kí ni?
Ó ọ̀rẹ́ mi wá, ṣé o understand mi ni? Ṣé o mọ̀ pé wọ́n sọ pé ẹ̀yin méjèèjì kẹ́ máa sùn mọ́ra yín for now?
Ẹ kí ni ẹni ṣe pẹ̀lú ẹ̀?
Kí ni ó dangerous pẹ̀lú bó ṣe wà yẹn?
Ó gbogbo ọkọ mi nìkan ló wà ní mọ́tò, ṣé ká lọ tó sì tó bá fẹ́ gbé mi? Ṣé o pé ká ní pé mo drive ni? Mi ò ní máa bẹ́ẹ̀ wíìrè gbé. Bó sínú mọ́tò, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Bímbọ́ rẹ̀ pé wọ́n understand.
Rú ni lójú, ó kọjá òye ẹni.
Bímbọ́.
Ó yá!
Ọ̀rọ̀ tó kọjá òye ẹni níbo la mọ̀ tá ó gbé gbà.
Gbé mi náà ń ṣàrí condition.
Mo ní kàyéfì ní kàyéfì ló jẹ́ o.
Oh jeez. Ah no! Bàbá wèrè lọ́mọ bí Bọ́lá yẹn ṣá.
Ọlọ́run.
Ó kò da gbogbo plans ẹ̀rù ni. Dúró ná, ṣé kò ṣe pọ́nmọ yẹn ti ká scope ẹ̀?
Cascope mọ̀. Abímbọ́lá cascope tèmi. Ah ah, irú yẹn kẹ̀. Mẹ́tàlá ẹ̀ ò tó. Ẹ̀mí ẹ̀ ò gbé. Kò lè cascope tèmi. Èyí tí ò mọ̀ ju me and my boyfriend lọ. Ó kàn coincident ni.
Oh, coincidence. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé áńgẹ́lì dáadáa ló ń bá Bímbọ́lá ṣiṣẹ́. Kò fìgbà kankan fi sílẹ̀.
Anyway, ó bà ní. Babe, kò tí ì bàjẹ́. Ó dẹ̀ mẹ́ni tó ní. Ṣoré mi tó ń wò yìí, màá fi sọ pé mo tún plan mi ṣe dáadáa. Ṣorí Daniel, màá make sure pé mo jẹ iṣẹ́ Daniel. Tí mi ò bá jẹ iṣẹ́ Daniel, mi ò ní gbà.
Ah!
Ọmọ ẹni tí mo ní now, trust me, èmi
Ẹ balẹ̀.
màá jẹ iṣẹ́ rẹ bíi pé èmi gá sùn mí pé mo jẹ́. Yẹ, àwa wí tán, òun sọ̀rọ̀ áńgẹ́lì. Ṣó fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi? Áńgẹ́lì ẹ̀ ó kéré lẹ́gbẹ̀ẹ́ áńgẹ́lì tèmi.
Ọ̀rẹ́, I trust.
Yeah.
Oh, wow, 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 wow. Really? Ọ̀rẹ́, ó jẹ́ ṣọ́ra fún jẹkújẹ tó fẹ́ máa jẹ káàkiri. Kó má lọ padà jẹ poison. Àbí o ò gbọ́ lórin tó sọ wípé kòkòrò kan ń bẹ lóko tó ń jáde gbọ́ràn kú. Scorpion ló ń jẹ́. Ẹdìyẹ tó bá gbé mi ó jẹ lásọpà nìyẹn. Ẹ má sọ pé mo kéré mọ́, ìjà kéèké ò dáa. Ọ̀rẹ́, ó jẹ́ má sọ wípé áńgẹ́lì Bímbọ́ kéré mọ́. Kó má jẹ́ wípé oúnjẹ kẹyìn ẹ ló fẹ́ jẹ yẹn.
Owó ló máa jóúnjẹ kẹ́yìn.
Ẹ rẹ̀ ńlẹ̀, mo ti gbọ́. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ṣé orí ìwọ Láìdé ń tiẹ̀? Mo bẹ́ẹ̀ bò. Mo mọ̀ wípé àbòsí tó so ẹ̀yin méjèèjì pọ̀ báyìí, òun ló sì máa tú yín ká gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni o ṣe sọ̀njàre, àwọn wí tán, ó sọ̀rọ̀ ẹ̀bí pàṣọ, alábíà. O ti sẹ́lẹ̀ mi kí wá ṣe ń bẹ̀ gan-an. Ṣé yàrá ẹ̀ lélẹ̀ ni? Get away jọ. Wọ́n fẹ́ kó máa ṣe èmi lọ́mọ ẹ̀ máa rárá rárá bí tiẹ̀. Ìwọ ló máa kọ́ ìgbà sọ fún mi. Ó dà ipò sick.
Tó dáhùn wọn ká owó yẹn.
Out, my friend.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ̀ yìí tinú. Inú jìn là ṣe ní pé ká bánú sọ ká má ṣe bẹ́nìyàn sọ.
Babe, báwo wà lára yín sìn? Pẹ̀lẹ́ ọkọ mi.
Tí wọ́n òkè dé.
Pẹ̀lẹ́.
Torí pé àwọn tá a fi ṣe rọ́mọdé ni wọ́n ń bínú wọn.
Pẹ̀lẹ́ baby mi. Pẹ̀lẹ́. In fact, Ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà mí pé kí wàá ló lè kọ́ ọ̀sẹ̀, but at least ara ẹ̀ ti ń dàbí ẹni pé ó ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Come closer now.
Closer how now?
You should understand.
You understand what? Daniel, please. Kí ló mean pé come closer?
Babe, mi mọ bó ṣe ń ṣe mí. Bí à ń torí mo ti ṣe tipẹ́ ni, I don't understand.
Daniel, please. What do you mean?
What do I mean?
Yes, now, ṣé o gbọ́ nǹkan tí pásítọ̀ sọ ni? Ṣé bí mi àti ilé àjíjọ lọ sọ́dọ̀ wọn tó ní ká máa ṣe until after our wedding. Díẹ̀ náà ló kù now, babe. Ọmọ nǹkan tó ṣe, just relax, relax. Bóyá torí pé bí ara ṣe ń ṣe ẹni, just relax and take your mind off it.
I told you, I told you, àwọn pásítọ̀ yẹn, ó possible kó má rí o. Àwọn pásítọ̀ yẹn kàn máa wá nǹkan táwọn máa sọ ni. Ó possible kó má rí o. Babe, come closer.
Leave me alone, I don't agree. Nǹkan tí pásítọ̀ sọ ni màá ṣe. Ṣé bí wọn náà gbọ́ tán ní tá bá ṣe before wedding wa pé ó léwu?
Ah, what are you talking about?
Ah,
Àti ká ṣe before wedding, àti after wedding. Ṣe bí àárín ara wa ló wà. Ṣé fẹ́ lọ máa sọ fún pásítọ̀ pé àmúbọ̀kọ mi ṣe nǹkan ni? Why are you doing like this?
ó dáa o, èmi ò ṣe. Mi ṣe.
Babe, okay, I promise you, I won't pour it inside.
Ó ti ẹkú bá mi.
Babe, just the tip, just.
Jojojojo, ah, fi mí sílẹ̀. Tíìpù kọ́ típà ni, kí ló mean? Ah, ó dẹ̀ fi mí sílẹ̀ náà.
Babe, babe.
Ah, ó dà wọ́n tí mo kọ́ tó fẹ́. Ó dà pé torí pé mo sùn tí ẹ ló ṣe ń fi lọ́kúlọ̀ lọ mi.
Bímbọ́. Bímbọ́.
Leave me alone. Ah, ah, kí ló dé?
Bímbọ́.
Ó ń ṣẹjọ́ ẹ̀.
Kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́.
Ìgbà tí mo ti sùn tiẹ̀, ó ṣe ní máa fi lọ́kúlọ̀.
Bímbọ́.
Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Kí ni?
Ó ní
Bímbọ́.
Kí ló ṣẹlẹ̀?
lójú, ó kọjá òye ẹni.
Ó yá wọlé mi ní ṣe kankan.
Ọ̀rọ̀ tó kọjá òye ẹni níbo la mọ̀ tá ń
Wo ọ̀gbẹ́ni, ó dàárọ̀ làkà tó ríra.
Bímbọ́, ó yá jẹ́ kí wá bá ń bẹ̀rẹ̀ mi ò ní ṣe kankan, mo kàn fẹ́ rójú ẹ̀ ni.
Lọ́dún mi tútù sára kára ẹ bá lè balẹ̀. Mo ló dàárọ̀ làkèmí àti ẹ̀tọ́ ríra ká tó fojú kanra wa báyìí. Kí ni?
Kàyéfì.
Ó jẹ́ lọ sùn, alákòóbá òṣì.
Bímbọ́ jọ̀ọ́. Jọ̀ọ́ Bímbọ́.
Báwo la ó ti parí lẹ́yìn olórí? Báwo lẹ́ni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Bímbọ́.
Ṣebí wọ́n ní bọ̀rọ̀ bá kan òkè tó bá kan lẹ̀ oníbi à ń gbé sí.
Bímbọ́, please, just the tip.
Ibo la mọ̀ tá a fẹ́ gbọ́rọ̀ yìí sí?
Pé alákòóbá lẹ́yìn gbogbo.
Ọ̀rọ̀ yìí ṣe rírí kàyéfì. Ó ṣe rírí kàyéfì. Kálúyé kálúyé. Yèrè máa ta kókó ke máa sinna kí yamalo kinale kaye bala kuna matie tie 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 kalema. Kaluye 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 kele masini kaluke ma e a e anake asuma ke ale. Orí lójú ẹ̀yìn àgbà ẹ̀ bá wa dá sọ̀rọ̀ náà torí pé wọ́n ní bàràbọ̀ bá kọ́kẹ́ tó kọ́ ló níbi kwangbe sí níbo lámọ̀ tàfẹ́ gbọ́rọ̀ yìí sí ẹjọ́ ẹ̀ bá wa dá sí kálúyé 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 kàmá sí ní kálukú máa ní kìkì yà sigilimo gínà káyé náà yàmá síá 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 síá. Kaluye, kaluye.
But báwo mo ṣe drive délé lánàá?
Ìwọ drive pẹ̀lú gbogbo condition tó wà lánàá yìí, ó ṣòwò ló drive o.
Má sọ fún mi pé òun risk life mi bọ̀ ń lé ni. Òun fi mí kọ́ driving.
Mi kò jẹ́ ṣerú ẹ̀, èmi drive. Ibo mo mọ̀ tí wọ́n tẹ̀ lára mọ́tò.
And ta ló wá drive?
Ah, ó tó sì màlúwà wá wálé o.
Tó sin. Ah, àná yẹn, mo knock.
Ah, ó kọjá knock. Ah, I was scared. Ó dẹ́rù bà mí. Ah, Ọlọ́run ló mọ nǹkan tó mú. Ó pọ̀.
Would you believe pé the last thing tí mo rántí bẹ́ẹ̀ ṣe gbé mi jókòó tẹ́ ń dá mi sí mi lórí tẹ́ ní kí n mú mi láti ìgbà yẹn báyìí. Bí mo ṣe jí báyìí, inú ilé ni mo ti bára mi. Mo ti sùn gbórí lé mi láyà, so ẹ̀yin náà dẹ̀ sùn. Àfi bíi pé mo mú nǹkan mọ́tí lánàá. Mi ì ṣe máa mutí now.
Ah, nǹkan tó yẹ tó fi yà mí lẹ́nu lánàá pẹ̀lú gbogbo yẹn ń ṣe nìyẹn. Àti pé ṣé gbogbo nǹkan tó kà kalẹ̀ àzìn nǹkan kékeré tó ṣàkà kalẹ̀ nìkan ló rántí pé ó ṣẹlẹ̀ lánàá.
Ah, ìyẹn ló pé nǹkan kékeré.
Ah, ó ń pretend fún mi nìyẹn.
Ah.
No, but ìwọ pẹ̀lú gbogbo ara tó dá lánàá Daniel, pẹ̀lú gbogbo itú tó pa lánàá, ó fẹ́ sọ fún mi pé òun rántí.
Kí ni nǹkan tí mo ṣe? Ṣé mo vomit ẹ rárá?
Bẹ́ẹ̀ ni o, ó vomit o, ó kò vomit látẹnu ni. Kódà ó ṣe tó ju vomit lọ, ìwọ.
Ṣé kò ṣe pé mo nà ẹ́ ṣá?
Ah, ó nà mí o, but èyí tó ṣe yìí náà, tó ṣe ó pọ̀.
Kí ni mo ṣe? Àwọ̀, èyí tèmi rántí mo ti sọ yẹn o, mi wá mọ̀.
Ó ò lè sọ ẹ́ fún mi, ṣé òun wá mi ni?
Ah.
Pẹ̀lú gbogbo Bruce Lee, Jet Li, ó rántí gbogbo yẹn.
Ìwọ̀nba nǹkan tèmi rántí ni mo sọ fún ẹ yẹn.
Ìwọ̀nba nǹkan tí wọ́n rántí ni.
Nǹkan tí mo rántí nìyẹn.
Wo jọ fún mi sílẹ̀ jàre, ìwọ ṣe wá ní ìwọ̀nba nǹkan tó rántí ni pẹ̀lú gbogbo kíní gé owó jọjọjọ, ṣé má dì mọ́ Fèmí o. Ó yẹ kó mọ̀.
Ah, kí ni mo ṣe?
Ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ṣáàjú mi lẹ̀, ó ràn mí lẹ́jọ́ láàárọ̀, gbogbo ara ló sì ń ro mí.
Ah. Oh.
Pẹ̀lú gbogbo ìta ṣe lánàá, kí Bruce Lee bí Jet Li bí gbogbo ẹ̀.
Mo fẹ́ lọ wẹ̀ ọ́, ìwọ ló mọ̀.
Ẹ ṣáà bá mi rán ọ̀nà mi tó bá ti ṣe tán kí ìwé kan wá wẹ̀.
Okay.
Ah, ọlọ́, ah, Daniel, ìpara mi ló ń ro mí. Ah, mo tó bá ti ṣe tán ṣáà bá mi tẹ ibi ìbà.
Báwo la ó ti fàdí lẹ́yìn olórí? Báwo lẹ́ni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Ah, ọkàn kó wọ kitchen ń lọ ń bọ̀ ń lọ ń bọ̀ látẹ̀kọ̀. Oúnjẹ tí tó jiná nígbà.
Ọ̀rẹ́,
Àlàyé bí ń pa mí, ó yẹ kó ti jiná náà.
ó máa tó jìnnà. Ọ̀rẹ́, nǹkan táàbùrò ẹ̀ sọ ò lè pè mí o.
Àfà. Kí ni?
Yà, báwo ló ṣe máa sọ pé òun ò lè fẹ́ mi? Ṣé ó mọ̀ ìgbà tí mo ti ń show interest òun ni?
Ah, ó gbà ó ló ti ní interest nínú ẹ̀.
Láti ìgbà tá a ti wà ní SS1 ni mo ti ń show interest tí mo dẹ̀ ti ń jẹ́ kó mọ̀ wípé mo nífẹ̀ẹ́ òun. Kò lè parọ́ pé bóyá mi ò kí ń show interest òun, kò lè sọ pé òun ò mọ̀.
So ìgbà tó toast ẹ̀ ń gbà yẹn, kí ló sọ?
No, mi ò tí toast ẹ̀ ńgbà yẹn. Mo kàn ti ń show interest fún ni. Mo ti ń jẹ́ kó rí nínú ojú mi wípé mo ní feelings fún.
Jọ̀ọ́ má bínú ọ̀rẹ́. Nígbà tí èèyàn bá fi ọdún 10 tó fi pilẹ̀ wèrè, ọdún gangan ló fẹ́ jájá.
Style oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì máa ń like kó pàdé obìnrin lọ́jọ́ kan, kó bá sọ̀rọ̀ lọ́jọ́ kan, if possible gan, kó wọlé tì lọ́jọ́ kan. Ẹlòmíì dẹ̀ máa ń like pé kó rọra máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé so that ó máa lè last, ó máa lè strong.
Ó ti yé mi, ó ti yé mi, ọ̀rẹ́ ti yé mi dáadáa. Nígbà táwa lẹ́sẹ̀ 1 tó ń wà ní JS2, tí Bímbọ́ wà ní JS2,
Yes. Yes, tèmi àti ẹ jẹ́ sínú ẹ̀.
ló ti ní interest inú ẹ̀.
Yes.
Ò bá sọ̀rọ̀ títí tí ta fi jáde, tó ní ká kó fi lọ ẹ̀yà institution tá a tún fi ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Mo ò bá sọ̀bọ̀, mo ń ṣú ẹ̀ sí.
Òun ṣó ẹ̀ sí i. Ah, ok, ọ̀rẹ́ ti yé mi. Ẹ̀ kí wàá ní tèmi bẹ́ẹ̀?
Ìyá, nǹkan tí mo fẹ́ kí wọ́n ṣe wọlé gún ẹ̀, mo fẹ́ kó pa àṣẹ fún Bímbọ́, ọkọ ẹ̀ lélẹ̀, ẹ̀ tó gbọ́dọ̀ fẹ́ lélẹ̀, that's all.
Oh, ó ti yé mi, ó ti yé mi. Ah, good idea, good idea, good idea.
Is it hard to do? Ṣé wàá di láti ṣe ni? Thank you. O ṣe.
Ìyá àti bàbá tó bí lọ́mọ wọn lè pàṣẹ fún pẹ́nìkan ló gbọ́dọ̀ fẹ́. Ká má ti wá sọ èmi ẹ̀gbọ́n. Dúró náà, jọ máa bínú. Kí ló ń ṣe ẹ́ náà? Style tó ń lò nígbà táwa secondary school yẹn náà ló ṣì ń lò. Mo ṣàrántí pé nígbà táwa ní secondary school yẹn, tó bá fẹ́ toast obìnrin, at least àti tó bí obìnrin mẹ́ta mẹ́rin tó yẹ pé èmi yìí ló máa kọ lẹ́tà lé lọ́wọ́ pé kí ló bẹ́ẹ̀ fún wọn. Èmi náà bẹ́ẹ̀ fún wọn, wà tó máa ní kí ló bẹ́ẹ̀ béèrè reply. Mo rántí dáadáa.
Èèyàn kì í ní méjèèjì tán, èèyàn kì í ní confidence nínú ìwé kó tún ní confidence nínú àti bóbìnrin sọ̀rọ̀.
Ṣé o mọ̀ pé gbogbo àwọn tá a kọ lẹ́tà sí máa náà kò sẹ́ni kankan tó dẹ̀ lóhùn? Tó gbé ọ̀fun rẹ̀ ò ṣe sí ọkùnrin.
So she expect mi sí pé kí tún máa mú àbúrò mi kí wọ́n á fà lé ẹ lọ́wọ́.
Wọn ò dá mi lóhùn nítorí pé Bímbọ́ lẹ́ni tọ́lọ́run kọ mọ́ mi. Ọlọ́run dẹ̀ tún wá bá mi ṣe, mo pàdé ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ kòríkòsùn mi, tó máa lè pàṣẹ fún àbúrò ẹ̀, kò ní sí pé bí àmú kọ lẹ́tà àbí ṣé tó fẹ́ kí n kọ lẹ́tà ni.
Oh God. Ṣó mọ̀ pé tó bá jẹ́ pé mọ́mí ẹ̀ wọ́n tètè mọ̀, táṣìírí tètè tú sí wọn lọ́wọ́ wípé arìndìn ọmọ làwọn bí, wọ́n á ti jáde sọ́rọ̀ ẹ̀ tipẹ́. Ah! Wo wo wọ́n ló tiẹ̀ mọ̀. For your information, èyí tó ń sọ lórí Bímbọ́ yẹn ó ti bọ́.
Kí ló tó fi bọ́ ṣé ò ṣe pé ni?
Ó ṣe Bímbọ́ ti lẹ́ni tó fẹ́ fẹ́, wọ́n ti ń plan wedding. Jọ mo bẹ́ẹ̀ fi wẹ́ẹ̀ ṣeré rí. Wo bí òun náà ló ti gbọ́ yẹn, aṣọ wọ́n ti sọ pé tó bá ti jáde wọ́n máa jẹ́ kí n rí, ṣùgbọ́n ó jẹ́ kí n mọ̀ pé aṣọ táwa máa wọ̀ ó máa wọ́n, being that ẹ̀gbọ́n làwà ṣùtẹ́ sìn àwa ti family ìyàwó, aṣọ wa máa wọ́n sòkò lè máa wó tọ̀dọ̀ ẹ lẹ̀ ṣùtẹ́ ẹ̀ sìn ẹ̀ family ìyàwó ni ẹ pé
Ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń dùn lẹ́nu ẹ̀. Wo, wọ́n plan wedding ni o, kò tí ì fòrùka sí lọ́wọ́, kò dẹ̀ tí ì fẹ́ sílé as wife. Jẹ́ kó yẹ pé mo nífẹ̀ẹ́, tell her how much I love her.
ìfẹ́ yẹn lọ́mọ yẹn máa fi ṣépè fún ẹ tó bá gbọ́n tó sọ ẹ. Ọ̀gbẹ́ni wo bí ń pa mí sẹ́ lọ́gbọ́n oúnjẹ wa fi kó lórí yẹn já jẹun ká sọ nǹkan míì.
Ah no, Bímbọ́ mi ò lè lọ bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni yé pé ń Bímbọ́ ẹ̀ mọ́jà rí arẹ́bí ń pè mí jọ ọmọ tí lẹ́gbẹ́ fẹ́ fẹ́ nà án báyìí ń ṣe báyìí àṣé òun rèdì sí ni lọ́wọ́ oúnjẹ kó jẹ́ ká jẹun.
Ṣé rìndì ni kéèyàn nífẹ̀ẹ́ èèyàn ni?
Máa rí jẹ́ ń check ẹ̀ fúnra mi.
Ọ̀sìngí o, ẹlẹ́sẹ̀ oṣù wa bímọ yìí. Ìyàwó ọ̀sìngí o, ẹlẹ́sẹ̀ oṣù wa bímọ yìí. Ìyàwó ọ̀sìngí o, ẹlẹ́sẹ̀ oṣù wa bímọ yìí. Ìyá ìyàwó bọ́mọ ìgbà kùn kẹ́ fún wa, ebi ò lè pa o, aníṣu lọ́kà ní ìyá ìyàwó bọ́mọ ìgbà kùn kẹ́ fún wa o, ebi ò lè pa o, aníṣu lọ́kà ní ilé wa.
Ẹ̀yin ọ̀rẹ́ ẹ jókòó, ẹ jókòó. Ó máa jọ wípé a ti ń kọ̀ sí ní sàṣì bí.
Nuisance báwo?
Àwa ní kọ́kọ́ làwọn bí o. Káwọn pípì má máa wò pé nǹkan ti ń ṣe wá o.
Ah, don't even go there. Public space àbí kí ló sọ? Ah, no, no, no. Àkọ́kọ́ ibi táwa yìí à ń ṣàjòjì, everybody ló mọ̀ wá bíbá ẹ̀. Meanwhile, wedding ni là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ah, inú èèyàn lè dùn kó pamọ́ra. Má jẹ́ tàn ẹ́ jẹ. Ìkan nínú àwọn oríire tẹ̀dá ń ṣe láyé tí mo ẹ̀ ń dùn sí tóun náà ń witness láyé ẹ̀, òun ni wedding jẹ́. Opportunity bá wà fún ọ láti pay town ní red, then we do that. A máa pariwo wedding ẹ̀, ah, ṣùgbọ́n tó ń sọ ni.
Wo bí ọ̀rọ̀ tó sọ dùn. My dear, mo ti ṣe orí bachelor night yẹn, mo ti strategize, mo ti lọ́wọ́ sọ́tún, mo ti lọ́wọ́ sósì, mo ti kọ́ ọmọjọ́ sórí ọmọ máa pọ̀ jápá. But kìlọ̀ wà o, kìlọ̀ wà o. Ọmọ tí bá sọ fún ẹ pé kò lọ bá òun ni kò lọ bá o. Mo dẹ̀ lè fún ẹ ní scope bí a ti bá ṣe kò lè lọ. Èyí bá ṣe má lọ bẹ o.
Àbí wàá ṣe kẹ̀ o.
No, má yẹ ká sọ kẹ o. Tá bá sọ kẹ o, wọ́n máa ká scope. Ó mọ̀ pé àwọn girls yẹn náà jà, wọ́n máa ká scope. Ó ti yẹ, so máa point àwọn girls fún ẹ báyìí. Ó ti yẹ wàá ṣe fàájì gidi. But ìkìlọ̀ yẹn ló gbúdọ̀ kọ́kọ́ take.
Mo ti mọ̀ ẹ́ tipẹ́, o selfish, o mọ tara ẹ̀ nìkan. Náà o ní kó má dọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀lẹ́ tiẹ̀. Ṣọ́dọ̀ ọmọ ẹ̀lẹ́ tèmi ni kó dé? Bọ̀bọ̀, má dọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀lẹ́ mi o. Issue ni o.
Bọ́bọ́ bọ́lẹ̀, àwọn ọmọ tiẹ̀ ọ̀tọ̀, àwọn tèmi ń kó bọ̀ ọ̀tọ̀. Pàdí mi, wàá ṣe fàájì, bọ́ mo ò ní fẹ́ kó ṣàṣejù náà o. Bóyá bíi, let's say, bóyá bíi five. Ó ti yẹ, a máa ṣe timetable fún wọn. Five.
Ṣòro, mo tiẹ̀ like the fact pé ó bá mi plan ó dẹ̀ organize ẹ̀ dáadáa.
Of course.
But nǹkan tẹ́ mọ̀ ni pé èmi ò láǹfààní mi ì dẹ̀ lórí ọ̀fẹ́ láti ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Kódà ìyàwó mi tí mo fẹ́ fẹ́ mi ní àǹfààní láti fọwọ́ kàn until after wedding.
Jọ̀nà ṣé àáfà ló bá ẹ sọ lé ní àbí babaláwo àbí wọ́n dáfá fún ẹ? Bọ́bọ́ má jẹ́ kó tó ẹ. Bọ́bọ́ má tán rẹ o. Má jẹ́ kó tó ẹ o. Ó lè jẹ́ àwọn fámìlì ìyàwó ẹ ló ti lọ bá àáfà kan àbí èèyàn kan kankan máa tàn ẹ́ pé ẹ má ṣe kinní kan torí marriage má bọ́bọ́ lórí irọ́. Kí ni mo sọ? Ọ̀rọ̀ láíláí wọ́n tàn ẹ́ ni.
O ní sùúrù, master planner. Sórí tábà mutí, a máa ń fẹ́ ojú ẹ̀ ni. And gbogbo wa la mọ̀ pé time wedding, very delicate period ní fọ́kọ àtìyàwó. So tó bá ti rí nǹkan kan àbó ti gbọ́ nǹkan kan tó máa jẹ́ kó má ṣe nǹkan tó jọba yẹn, máa advice ẹ̀ kó má ṣe. Mo support ẹ 100%. Ṣé you get? Because mo ní fẹ́ problem fọ́rẹ́ wa. Tọ́lá bá ní problem, àwa náà la ní problem now. So tó bá ní kó má ṣe, don't do it. Kí ni problem ẹ?
Thank you, and you too, thank you very much.
Ó mọ̀jú ṣọmọ ṣọmọ.
Àmọ́ alátiṣe tèmi ló máa ti ṣe ara ẹ̀.
Ẹ bọ̀, you know what, ó mọ̀ kan.
Kí n tó da aláṣẹ jù.
Káàzù pé wò tiẹ̀ lè ṣe anything.
Ẹ ló má fẹ̀rọ̀ lẹ́yìn síta.
Mọ́mì, abẹ́ ìmọ̀ imagine, ṣó possible? Kíyàwó mi ní òun fẹ́ wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lọ́jọ́ bá ṣe. Ah ah. Mọ́mì, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé nígbà tẹ̀yin àti dáàdì tẹ fẹ́ ṣe wedding, ṣẹ́yìn tẹ̀lé wọn lọ sí bar chief? Ah ah ah.
Báàchì ọkùnrin ló wà fún. Bàbá ẹ̀ nìkan ló lọ, èmi ò sí níbẹ̀ o.
Thank you, ẹ ṣé o.
Mọ́mì, ṣeré léyìí, màá tẹ̀lé lọ, àjíjọ máa ṣe ni.
Ah ah.
Àti pé ìgbà táwọn ọ̀rẹ́ mi ṣe pàtí fún mi tí wọ́n host mi, ṣebí wọ́n jọ host wa papọ̀ ni.
Wọ́n invite mi ni.
Ẹ so àwọn lè wọ́n di dandan kọ́ invite èmi náà, àwọn ọ̀rẹ́ èmi gan invite ara mi.
Oh, invite ẹ.
Ṣojú wẹ́gọ́ bẹ́ẹ̀ ni, àjọ máa ṣe ilé mi.
Ah ah.
Pàápàá mọ́mì, mo gbọ́ top secret kan.
Kí lẹ gbọ́ o?
Bẹ́ẹ̀ ni, info kan reach me. Ẹ ní believe plans táwọn ọ̀rẹ́ ẹ ní fún lọ́jọ́ bachelor's evening ó bad. Mọ́mì, obìnrin márùn-ún ló fẹ́ gbé fọ́kọ mi lọ́jọ́ yẹn.
Ah ah.
Kí ló dé? Mélòó lára ọmọ mi wọ́n fẹ́ ṣe léṣe fún mi ní kọ́ máa pọ̀ mọ́ fún mi, obìnrin márùn-ún kẹ́ kí ló fẹ́ fi wọ́n ṣe?
Níbo ló ti gbọ́?
Kí ni mọ́mì ẹ̀ ń fojú kékeré wo Daniel lẹ́yìn tára ẹ̀ ti kún, ṣé bó ṣe wà yìí?
Hey.
Tó bá kó obìnrin 50 fún ọkọ mi, á rún wọn jégéjégé ni tí ó tẹ̀mí dà yẹn pé ṣe nǹkan rárá.
Ah.
Bímbọ́lá má sọ ọmọ di katapila fún mi. Anyways, ṣẹ̀rí à ń yọ̀ sọ́lọ́run lọ́rùn náà ni. Ìwọ náà, Daniel, sórí tí èèyàn bá dá ọjọ́ ayọ̀ síwájú, èèyàn gbọ́dọ̀ wà extra careful. Olórí burúkú ni Sátánì. Kò kí ń fẹ́ kọjú ayọ̀ kó ṣojú ẹ̀mí èèyàn. Okay, take for instance, ọmọ Ìbídàpọ̀ náà.
Yes, ma. Ah, yes.
Bó ṣe dẹ́lẹ́sẹ̀ kan àbọ̀ ẹ̀, ṣé mo sọ nǹkan tó sọ̀rọ̀ ẹ̀dẹ́sẹ̀ kan àbọ̀ ẹ̀ fún ẹ? Ọjọ́ bachelor síbẹ̀. Ó dẹ̀ sọ o, Bímbọ́, ó ní nǹkan tó wá pé kò fẹnu ara ẹ̀ ṣàlàyé fún mi gan ni, mo lè ní bóyá irọ́ ló ń pa. Ó ló ọtí tó mu, ó ní ọtí yẹn kéré tó jẹ́ wípé ó lóun kọ́ ni kó ń jáde níbi tán ti ń ṣe bachelor sí fóun, kóun lọ yìí sára òun. Ó níbi tí mọ́tò yẹn ti wá, kò dì sí, ó sì ń jẹ́ mystery fún bí mọ́tò ṣe rún mọ́gìrì nìyẹn. Olóró ẹsẹ̀ jégéjégé tó sọ dẹ́lẹ́sẹ̀ ká mọ̀. So Daniel, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, mi lè ní kó má ṣe bachelor sí fún ẹ. Ṣé tí ẹ ń ṣe gba làǹbúrà bọ̀ ní ìwọ̀n kí ni ìwọ̀ntúnwọ̀nsì kò lè careful. Tí ẹ̀wọ̀n ẹ bá dẹ̀ ní dandan òun fẹ́ tẹ̀lé ẹ lọ, wọ́n ní olójú òkè lajú ẹ sílẹ̀ kí tàlùbọ̀ yìí wọ̀, èmi support o, kó lọ ṣọ́ọ̀kù ẹ̀ lọ́hùn o.
Àjọ máa lọ ni.
Kò possible. Kò possible. Babe, ṣé wàá okay?
Ṣé o ṣe tọrọ bá chief jọfẹ lọ ìjọ lọ tó gbé sọ́kàn ló fẹ́ forí fífọ́? Bímbọ́lá.
Eh? Bímbọ́! Bímbọ́! Bímbọ́!
Bímbọ́lá.
Oh, Mr. Daniel, I am really, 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 really amazed. I'm happy for you. Please do have your seat. Yeah. Congratulations, sir.
Congratulations.
Yes, sir.
Kò yé mi. Kí lẹ̀yin congratulate mi fún?
Ṣẹ́rí, Mr. Daniel, tí èèyàn bá fẹ́ ṣe ìgbéyàwó tó ti dájọ́ síwájú, irú àwọn àpẹẹrẹ yìí ló yẹ kí èèyàn máa rí, àwọn àpẹẹrẹ tó dá báyìí. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ti bless union, Ọlọ́run ti bless wedding yẹn gangan nìyẹn. Nítorí àwọn ẹlòmíín, after wedding wọn la ṣe máa bá wọn sáré sọ́tún, sáré sósì. Ṣùgbọ́n mo kí ẹ̀yin kú oríire pé tọ̀dọ̀ yín ò rí bẹ́ẹ̀. Congratulations, sir.
Doctor, ẹni sùúrù, ẹ jọ̀ọ́ doctor, ṣé kò ṣe pé ẹ̀ ń try láti sọ fún mi pé Bímbọ́ ti lóyún?
Mr. Daniel. Exactly, sir. Congratulations, sir.
Ah, no, ah, congratulations kẹ̀. Kò possible láì ṣe Maria Wundia. Kò possible, doctor. Ah!
Mr. Daniel, this should be a thing of joy. Yẹ kí ni máa dùn ni. Are you okay, sir?
Doctor, ẹ má worry, ẹ má worry.
Baby, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ojú ẹ ti là báyà rẹ̀.
Kí ló ṣe mí?
Ojú ẹ ti là.
Ojú inú ẹ̀ àti ìta ó ti là báyìí, ó ti rí mi. Ó ti rí mi lórí ìjókòó àbí?
Ẹ mọ̀ rí àmọ́ kí ló ṣẹlẹ̀ sí mi?
Wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Ẹnikẹ́ni tó bá ń yọ ilẹ̀ dà, ó di dandan kóhun burúkú máa yọ́rú ẹni bẹ́ẹ̀ ṣe. Bímbọ́lá, ó láyà o, ó láyà gidigidi. Lẹ́yìn tí pásítọ̀ ti pe àwa méjèèjì tó ti jẹ́ ká mọ̀ wípé a gbọ́dọ̀ ní nǹkan kan ṣe títí di ẹ̀yìn ìgbéyàwó wa. Èmi tí mo jẹ́ ọkùnrin gan, mo mú mọ́ra. Ìwọ tó wá jẹ́ obìnrin, ò wá lámú mọ́ra ìṣẹ́jú kan ṣoṣo, ó wá lọ ń já àwọn ẹ̀gbẹ́ mọ́ mi lára.
Babe, calm down. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ lówe-lówe kò yé mi. Kí ló ń ṣẹlẹ̀?
Kò yí ẹ, kò yí ẹ, you are very stupid.
What did you just say?
You are asking me what did I just say? You are asking me what did I just say? You are very stupid for telling me that. Very, very stupid. Gbogbo ẹni mo fi sọ. Can you imagine?
Ah, baby, baby, jọ̀ọ́ torí Ọlọ́run, calm down because me really understand nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ ni kò sọ fún mi.
Oh.
Oh, act báyìí sí mi rí.
Game tó fẹ́ máa bá mi play nìyẹn àbí? Ó fẹ́ máa òkè mi jọ́mọdé àbí? Ó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé o ti lóyún.
Mo lóyún. Ẹgbẹ́ ó kàtẹ́ wá gbà pé lóòótọ́ mo lóyún. Kò ṣẹ̀ṣẹ̀ mi mo fúnra mi lóyún.
Ẹ mú mọ̀ pé wọ́n kọ́ ló fún ẹ lóyún. O ò sọ fún mi pé idiot kan ti fún ẹ lóyún, nuisance kan ti fún ẹ lóyún. Èmi dẹ̀ wà ń bẹ̀, mò ń plan wedding.
Babe, are you kidding me? Èwo ni ti ọgbọ́n olóhùn ní iṣẹ́ ní idiot, olóhùn ní iṣẹ́ ní nuisance o. Because èmi àti ẹlájọ ṣé ìwọ ló fún mi lóyún náà.
Èmi èmi Daniel, what are you telling me?
Ẹ náà.
Mo lè pa síbi yẹn lọ́wọ́ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
So can you listen to this woman?
Voice ni mo ń gbọ́ ní ọ́fíìsì mi, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ẹ lè máa pariwo lé.
Mo lè pa woman yẹn, ó lé mi.
Ẹ sẹ́ calm down, I calm down, ẹ ní sùúrù. Ṣẹlẹ̀ tí mo ṣàṣẹ ṣàlàyé fún yín pé ẹni yìí lóyún ni.
Èmi
Ẹ lè wá sí hospital, ẹ ń pariwo bẹ́ẹ̀ yẹn. Ẹ ti ṣàlàyé àwọn other patient tó wà níbí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, you can't do this here, please. Ẹ jẹ́ àlọ́, ẹ jọ̀ọ́.
èmi mo lè pa síbi.
Please, please, respect yourself. Calm down, Mr. Man, please, just calm down.
What just happened? Eh? Ẹ gbà mí. What's that?
Ṣé o mọ̀ pé ká sọ pé èmi ni àbúrò ẹ̀, mi ò ní forgive ẹ táyé fi máa parẹ́.
Lọ́nà wo? Kí ni mo ṣe?
Ìwọ ló tí ọmọ ọlọ́mọ sí nǹkan tó ń experience nísìnyí.
Ẹ gbà mí, ṣe èmi ni mo da wedding rú ni?
Ká ní pé ìwọ ti sọ fún o ti jẹ́ kó realize how much I love her. Kókó kókó ti jọwọ́lẹ̀ fún mi. Ṣé màmá experience nǹkan tó ń experience nísìnyí? Tell me.
Láàrin. Ṣé o pé pàtó ọkọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ èmi ò kò bí ó ń sọ̀rọ̀ ni o. Láàrin, Láàrin.
Èyí tí mò ń sọ yóò kì í ṣọ̀rọ̀.
So nítorí wípé ọmọ yẹn ò fẹ́ nísìn tèmi ò dá sí pé kó fẹ́, òun ni mo fi ba ayé ẹ̀jẹ̀ àbí báwo?
Ṣé mi ni màá fún lóyún tí màá sọ pé mi kọ́ ni mo lóyún ni? Idiot tó fún lóyún tó sọ pé nǹkan lòun lóyún àbọ̀ òun bí ó ṣe jẹ́, ṣé lèmi mọ́ lówó ara ẹ̀ ni? Ṣé kò kí ń bọ̀ lọ́wọ́ ọmọ lájọṣepọ̀ ni? Tell me.
Tó bá sì ń sọ egbò yẹn dà, ṣùgbọ́n títí pé èmi ló yẹ kí n fà lé lọ́wọ́ ẹ̀, ṣé òun yẹn járòbò tí máa sọ fún pé dandan dandan ọ̀rẹ́ mi ni kò fẹ́ o, dandan dandan ẹni tó máa fẹ́ rè, òun ló mọ nǹkan tó wù òun lọ́kàn náà, ṣé máa fọ́ sí ẹni? Kò possible.
Ẹ máa wo bọ́ọ̀rẹ́ mi ṣe ronú. Problem tá a ní nínú ìlú yìí nìyẹn. Ká sọ pé a ṣe àwọn nǹkan bó ṣe tọ́ ni, àwọn obìnrin wa wọn ò ní máa experience àwọn nǹkan tó ń experience nísìn. Ká sọ pé sorry.
Báwo ni ó ṣe tọ́?
Ká sọ wípé a kò tiẹ̀ gbá láyè wípé kí ẹ̀gbọ́n àtàbúrò kí wọ́n máa fẹ́ra wọn. Ok, ṣé mi sì máa fẹ́ àbúrò mi, màá wá fàbúrò mi lóyún, màá wá sọ pé mi kọ́ ni mo lóyún? Àbí irú, ok, nínú ẹ̀gbọ́n àti àbúrò kí wọ́n fẹ́ra wọn àti kí n fẹ́ àbúrò ọ̀rẹ́ mi, èwo ni ó tún dáa jù? Àbí èwo la lè sọ pé bóyá ó tún ṣì simple jù lójú àwa Nigerians?
Ọ̀rẹ́ tí ń yé mi bọ̀ díẹ̀díẹ̀. Ọ̀rẹ́ tí ń yé mi. Mo ṣe mistake gan láti fọ̀rọ̀ ilé ẹ̀ lọ́rùn ọba.
Mo ti ń ṣe bẹ́ẹ̀ tí orí ẹ̀ dàrú.
No, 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 no. Wo bí ọ̀rẹ́, n tí mo kàn máa sọ fún ẹ lélẹ̀, àti dúpẹ́ fọlọ́run pé kò lẹ́mí lọ. Wedding ni wọ́n stop. Àbúrò mi ó ti ń manage rẹ̀, ó ti ń get over it. Ọpẹ́ ńlá ni fọlọ́run. So mi nídàá tuntun a máa wá nǹkan tí ò sọnù kan káàkiri.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó ti ń get over it?
Jọ̀ọ́ má bínú, tí ò bá rí bẹ́ẹ̀, ṣé hospital kan ló yẹ kó wà wá kó máa fa mi sí lára? Ilé ló wà tó ń rán sunkún ẹ̀ ń lé jẹ́jẹ́ jẹ́jẹ́ náà.
Ó dẹ̀ wá rò wípé tí ó bá ṣì rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò ní máa fàrònú, kò ní fa sickness sí lára.
Ó ṣe nǹkan tó ṣẹlẹ̀ lílẹ̀ bí ó ṣe ní fàrònú rè sórí aṣọ tá a mú fún wedding yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wa ra aṣọ níta, owó yín lẹ fi rà, ẹ láǹfààní àti lọ rán aṣọ yín kẹ́ máa wọ̀. Irú èmi tí mo jẹ́ ẹ̀jẹ̀, èmi ò ní rán tọ̀dọ̀ mi, mo lè fi tọrẹ because tí ó bá ń rí lọ́rùn tèmi ní gbogbo ìgbà, máa rántí pé ah, aṣọ wedding òun ṣá lélẹ̀.
Tó bá lè ti ń rí lọ́rùn àwa tí a ti ránṣọ wa, kò ní rí pé aṣọ wedding òun.
Ẹ bára àtàlẹ̀ yìí, ṣé wọ́n fẹ́ máa wọ̀ wá sílé wa ni? Ó ṣáà ní wọ̀ wá sọ́dọ̀ wa. Kò yẹn sìn, so bóyá jẹ́ nìyẹn, ká dúpẹ́ fọlọ́run náà ni. Ipòkípò tí èèyàn bá bá rẹ̀ láyè ń láti máa dúpẹ́ ni. So èmi lè má ràn tọ́dọ̀ mi.
Ó ti yé mi. Tí bá tún sọ fọ́dà, á dàbí ìgbà tó rí mi ti dàrú.
Inú mi dùn kó mọ̀ gbà. Inú mi dùn gbádùn sọ.
Ó ṣe jẹ́ kú wà bí ẹni tó rí ẹ̀ ti dàrú.
Ó bẹ́tà.
Ó ṣe gan. Ó dáa. À nípàdé ayọ̀ o.
All right. Kó bá mi kí mọ́mì. Okay.
Àkàbí káúlà kábí kúrò lórí mi o.
Daddy àti mọ́mí ńkọ́?
Everybody is fine, ma.
And your siblings?
Everybody well, okay, ma.
Mo fẹ́ béèrè nǹkan kan. That name Bímpé, kí ló accompany ẹ̀? Ọlá ni àbí Adé àbí Oyè?
Adébímpé ni ma.
Torí mo mọ̀ pé kò sẹ́ni tó ń jẹ́ Bímpé lásán, ó gbọ́dọ̀ nǹkan kan gbọ́dọ̀ ṣáájú ẹ̀ fún àpèjẹ ẹ̀. Adébímpé.
Yes, mommy.
Pẹ̀lẹ́, my dear. Anyway, you are welcome into our family.
Thank you, mommy.
Bímpé.
Yes, mommy.
Can you please get up and make an talk? Ah, Daniel. Òòṣà. Eégún. Ah, ó mọ́jà. Ó mú ọjà, ó mọ́jà fún mi.
Daddy mo fi jọ.
Ah ah, máa sọ fún mi. Ó mọ́jà. Ah, anyway, you look beautiful.
Thank you, mommy.
And I mean it. You look beautiful. You have the right curves at the right places. And I think I admire that. Mo,
Yes, mommy.
láàárín èmi àti obìnrin sóbìnrin, ṣé wà àti Daniel ṣe ẹ̀kan yanra yín lọ́rọ̀ ẹni àbí ó fẹ́ fẹ́ wa gẹ́gẹ́ bí ìyàwó?
Mommy, mo ṣetán láti jẹ́ ìyàwó Daniel, ma.
Oh, good. So you are welcome to your home.
Thank you, ma.
Ó máa ṣe nǹkan fún mi torí wípé kò sí àsìkò rárá rárá láti fi ṣòfò. Bẹ́ẹ̀ ni, màá fẹ́ kí o fi iṣẹ́ mi jẹ́ fún parents ẹ̀ pé ìgbà wo náà fẹ́ ká wá yọjú. Daniel ṣì ní bàbá o, dó bàbá ẹ̀ ti léètò, but bàbá ṣì kù fún. Matter of fact, tí wọ́n bá fàyè gbà mí pé bóyá títí ọ̀sẹ̀ bíi 2 ń sìn ká parí gbogbo ẹ̀, èmi ready o.
Kò sí problem, mommy. Tí má ti délé, máa jẹ́ káwọn parents mi mọ̀.
So enjoy yourselves. When you are through, sọ fún ọkọ ẹ ní kó mú ẹ round, kó dẹ̀ yọjú sí yàrá mi náà.
Okay, mommy, thank
Ẹ tọ́jú ara yín. Welcome.
Ṣó ti rí sìn? Ó fẹ́ rí mọ́mì, ó fẹ́ rí mọ́mì. Ṣó o ṣáà ti rí mọ́mì sí?
I'm so happy.
You are happy now, right? Ẹ ní sùn, ṣó ti gbọ́ mọ́mì? Ó kún ọjọ́ tí èmi náà máa lọ meet àwọn parents ẹ̀.
Ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Kó máa torí kodò, kó máa ronú, kó máa wà múdì, kí ló ṣẹlẹ̀? Ṣé táwọn èèyàn bá wọlé sí i tó bá ẹ ní irú mood yìí, kí ló fẹ́ kó máa sọ? Ṣé nǹkan ṣe ẹlẹ́ nínú ilé ni?
Bọ́dá mi kàn sọ̀rọ̀ báyìí. Bọ́dá mi kò easy. Èmi nìkan. Ẹ̀yin náà ẹ wo good luck ń sìn. Ọmọ ló ti ń dàgbà lọ́wọ́ mi yìí. Ẹ́ látọdún yìí, gbogbo ìgbà ló máa ń dà mí láàmú. Good luck, what did you just ask me now?
Where is my daddy?
Ṣé gbọ́? Gbogbo ìgbà ló máa ń béèrè lọ́wọ́ mi, gbogbo ìgbà ló máa ń béèrè lọ́wọ́ mi pé where is my daddy? Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ sọ fún? Tó bá wá dàgbà jù báyìí lọ, tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti bàbá ẹ, tó bá gbọ́ story ẹ, jọ̀ọ́ báwo ló ṣe máa feel? Ṣé rò pé ó easy fún mi ni? Kò easy fún mi. Èmi nìkan.
Máa ò rí. Sórí nǹkan tí mo kàn mọ̀ ni pé Ọlọ́run ọba ló ń ṣọlá. Gbogbo nǹkan pátápátá láyé ìkẹ́dẹ̀rẹ́ ló ní reason tó fi ń ṣẹlẹ̀. Èèyàn kúkúrú ni wá, akìyìn lọ́run lógo ni. Ó yẹ kó tún máa dúpẹ́ kó máa yan Ọlọ́run ni. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tójú ẹ rí nígbà yẹn gan, tọ́mọ yẹn ò bá sí nǹkan, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fọlọ́run ṣe? Náà ọmọ rèé, òun ló ti ń dàgbà yìí. Tí mo mọ̀ wípé ní agbára Ọlọ́run, Ó máa dirú dìgbà mọ́ ẹ lọ́wọ́ náà. Irú àwọn báyìí tó jẹ́ pé irú story báyìí ló jẹ́ background wọn. Àwọn ni wọ́n máa ń sábà jẹ́ ọmọ ológo lẹ́yìn ọ̀la. Jọ̀ọ́ má bínú, ṣé kí n tó ní kẹsọ́ ní good luck, ṣé o mọ̀ pé mo ní reason mi ni? Ọ̀rẹ́ nìyẹn, mo dẹ̀ mọ̀ pé orúkọ àrò lágbára Ọlọ́run, á dẹ̀ kó rírì yẹn ràn ẹ́. Please, àbúrò, má ronú mọ́ rárá. Good luck. Come. Má worry, Ọlọ́run ni. Good luck. Don't worry, your daddy is coming. Eh? Be a good boy. Hmm? Má worry, èmi àmọ́ nǹkan tí mo máa sọ fún. Ṣó tiẹ̀ má ronú o. Oh, let's go, let's go, let's go.
Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ lógo ìràwọ̀, àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la bá wáyé.
Babe, ní sùúrù fún ẹ̀mí ara ẹ̀. Mo fẹ́ ṣe wedding, ìyẹn ò ní pé kémi àti ẹ má jọ wà pọ̀ mọ́. Mo ti mọ̀ ẹ́ kí n tó mọ ọ̀dẹ̀ yẹn, mi ò kàn lè fi ẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nítorí pé gbogbo nǹkan tí èmi àti ẹ ń ṣe kí n tó fẹ́ lọ fẹ́ ọ̀dẹ̀ yẹn, òun ni a tún máa continue forever. Wọ́n dẹ̀ tún sọ pé ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ta nìyẹn? Kí ni ṣé wọ́n ló kún sábà sí?
Oh, má bínú, mo water fún bottle water. Má bínú tẹ̀. I'm sorry.
Rose aláyé mi torí tiẹ̀ wá, ẹni tí mo torí ẹ̀ wá gangan rẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ nínú ilé pátápátá ni mo gbọ́. Mo gbọ́ live and direct, kò ń ṣe pé anybody sọ fún mi. So èmi ni idiot, èmi ni mùmú tí màá fẹ́ sílé, tí wàá tún máa bá kinní, wàá tún máa fún back to back. Anyway, mi ò ní anything láti bá ẹ sọ. Ó ṣé o.
Yeah, mo fẹ́. Ayọ̀ tó mi ti bàjẹ́. Yeah.
Àkàbí káúlà kábí kúrò lórí mi o. Àkàbí káúlà kábí kúrò lórí mi o. Kúrò yẹlẹ kó mórí mi má gbàbọdé. Ibi.
Ṣé mi understand bó ṣe ń ṣe mí. Like, tó bá ní I'm lost of words to explain how I feel. Everywhere tí bá wà báyìí, ó máa ṣe mí bí kò ṣe wà pẹ̀lú mi. Tí bá wà níbi iṣẹ́, ọ̀rọ̀ ẹ ló wà lọ́kàn mi. Tí bá wà ní toilet, ìwọ náà ni mo ń rò.
Ó tó yẹ.
Ó ti máa ń ṣe mí bíi pé kí n lè kó sínú ẹ̀ka jọjọ ẹ̀kan.
Má jẹ́ ká gan pọ̀. Tá bá ti dẹyọ ọkọ̀ yà ti dé. Ọlá. Ah, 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 ah.
Ah,
You are an adult.
ah, ẹ má bínú. But bí mo ṣe rí ẹ̀yin méjèèjì pọ̀ yìí, ó dàbí pé mo ti fẹ́ máa disturb yín. Ẹ yẹ kí n tètè wá máa lọ.
No, wá na, oh disturb at all. A kàn ń sọ̀rọ̀ ni.
Ah, ah, ọ̀rẹ́ wrong now. Ó disturb. Ó kì í ṣọmọdé now. Tó bá rí obìnrin àtọkùnrin tó bá dá wà nílé, tẹ́ ẹ̀gbọ́n kankan láti ta, ó yẹ kó ti wò pé nǹkan kan ló ń ṣẹlẹ̀. Ìdídà pé wọ́n ti ṣe nǹkan àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nǹkan. Why tó ṣe máa já wọlé wrong?
Babe, wá tí ẹ package ẹ̀ díẹ̀, ó yẹ kó lánú sọ́bẹ̀ yẹn.
Oh, kí n package ẹ.
Ká má parọ́, ìfẹ́ yìí méjèèjì máa ń dá mi lọ́rùn ni. Ẹ tí ẹ ṣe lọ́kọ láya, ẹ wá ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò. Mo fi irúfẹ́ yìí tọrọ o. I go love.
Ẹ ò ṣe ẹ bá wa tilẹ̀kùn láti wájú.
Ẹ ok, kí n dúró síbí.
Ẹ rọra lọ. Ó dẹ̀ ní kò disturb wa.
Disturb wa, tó bá ń disturb wa lórí.
Kí ló dé tó kàn ń mí kanlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Láwa, ẹ̀rù ń bà mí.
Yes, dear. Ah,
Like, ẹ̀rù ń bà mí gan, seriously. Ìwọ tó lọ̀rọ̀ gan ṣe ló ó feel relaxed. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀rù ò bà wọ́n ni?
Kí ló rí?
Ok, o ò mọ nǹkan tí mò ń sọ àbí?
Mi mọ̀.
Ọ̀rọ̀ guy yìí, Daniel, ọ̀rọ̀ ẹ̀ ni mò ń sọ. Láàárín èmi àti wọn, mo mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ fi guy yìí ṣe. Ó dẹ̀ wá gbégun orí ẹṣin ìwọ tó tó yẹn.
Ah, ọ̀rẹ́, kí ló dé tó mọ̀rọ̀ ìkòkò báyìí?
Ah!
Ṣó mọ̀ pé ẹni tó sọ pé lórí irọ́, ó mọ nǹkan tó ń sọ. Ṣòrí, mo ti ṣàlàyé fún Daniel pé kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Tó dẹ̀ rọ́rọ̀ love tó ń wò yẹn, ó máa ń fi síbi kan. Ó fi sọ́dọ̀ tí òun ló love mi nìyẹn, kó máa ràn. Èmi ò love ẹ. Mo tún wá bá ṣeré lọ́jọ́ kan, mo ní tí n bá fẹ́, kí ló máa ṣẹlẹ̀ tó bá rí bọ́bọ̀ ẹ̀ ṣe breakdown? Ṣó fẹ́ jẹ́ kí n lóko èèyàn lọ́rùn ni? Mo ti try láti sọ fún, kò dẹ̀ fẹ́ understand. Jẹ́ kó máa dá love now.
Ah! Gbogbo nǹkan tó ń sọ yìí, òun kọ́ ló kàn.
Jọ ṣé kó lọ pa rẹ̀ ni? Mo help ẹ indirectly ni. Sórí, wọ́n sọ nǹkan kan, wọ́n ní pé time will take its course. Tó bá yá, ìfẹ́ yẹn máa fizzle out lọ́kùn ẹ̀. Tí ó bá dẹ̀ fizzle out, òun ló ní problem. Ṣé wọ́n ń force èèyàn love ni?
Iyì tó wá ń ṣe yìí ni ò wá bójú mu.
Àmú help ẹ ni.
Ah, eléyìí kọ́ ni help. Tó bá fẹ́ help ẹ̀, pé báyìí, jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ láàárín ẹ̀yin méjèèjì. Ju pé kó ti gbọ́ kò, mo mọ nǹkan tí mò ń sọ o.
Take it easy.
Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ ni? Kò máa ń ṣọ̀rọ̀ eré. Torí pé tí ìjà ìfẹ́ bá délẹ̀ tán, bí ogun màá ní.
Stop it now. Ah, ó dẹ̀ ń tẹnumọ́, ń tẹnumọ́. Ìjà fẹ́ bí ti báwo, òun nìkan ló máa jagun ìfẹ́. Kí ló kọ́ èmi? Ṣé mi nífẹ̀ẹ́ ẹ̀ ni? Mo ti ṣàlàyé fún bó dẹ̀ ń tèkẹ́ pé òun máa kú. Ṣé kí n jẹ́ kó kú ni? Ọ̀rẹ́ mẹ́nu kó ń bẹ, jẹ́ kán fún wa nǹkan mi.
Ká.
Kó ń bẹ bí àṣà àwọn tó máa ń sọ bẹ́ẹ̀.
No, babe, you're the best.
Yes, darling. You too.
Ọláwà.
Ah, ah. Da Daniel, ẹ bá má jà wọlé bẹ́ẹ̀ yẹn náà. Ó wrong now. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ti change o. Ṣé lẹ́yìn yẹn náà lẹ ṣì wà? Bọ́lá ńkọ́?
Bọ́lá. Ta ló ń jẹ́ Bọ́lá?
Bọ́lá ọmọ ìyá Bọ́lá. Tẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín tó ń tó oúnjẹ.
Sorry, babe. Who is it?
Okay, his name is Daniel.
Okay.
Ẹ̀gbọ́n ló jẹ́ sí wa ládùúgbò. Àtúnwá mọ̀ pé cousins ni wá. In fact, àjọ dàgbà níbo àwọn jù wá lọ díẹ̀.
Uncle Daniel, how are you? Èmi ni wọ́n pè ní Ọláwálé ọkọ Ọláwà. Ọlá Ọláwà. Ṣó ti yín ẹ̀? You're welcome.
Ọláwà, mi ì understand nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí. Ṣé èmi ni brother ẹ̀ àbí kí ló pè mí? Ṣé nǹkan tó wà láàrin wa ó jọ wípé family member ni wá ni?
Why tẹ̀ ṣe látẹnumọ́?
Àtẹnumọ́ bí ti báwo? I said, who is this?
What's kí ni gbogbo ilé? Jọ jáde kó lé njọ. Mo dẹ̀ ṣe bí wèrè, mo dẹ̀ tún ṣe pé kí ni mo tún pọ̀ ẹ́ ní. Tó bá ṣe cousin ìyá wèrè now, stop it now. Get out of my house, why will you just barge in?
Èmi Daniel màmú wa wájú ẹ̀.
Kí ló kàn mí, kí ni ń là wà ń bí ni?
Oh my God.
Ọkọ mi ò dẹ̀ ń pẹ́ bínú o.
Ah,
Kò kí ń pẹ́ bínú o.
Oh my.
Daniel, bọ́ síta now. I will call this on you.
èmi màá ní.
Ìwọ ni kí ni lọ́jà rẹ yóò kí ni ń là wà ń bí ni? Lóhùn Daniel, kí ló ṣẹlẹ̀?
Tell me it's a joke.
Actually, ṣòro tí màá tó jẹ́ máa ń jẹ́ pest nínú ayé èèyàn. Nígbà tí èèyàn rí wa báyìí, kí ló tún fẹ́? Má bínú ọkọ mi. Ó ti jẹ́ kí mo bínú, tí mo bá dẹ̀ ti bínú báyìí, máa ń ṣiṣẹ́ ṣe ni. I'm gonna do it.
Ah, ọ̀nà dáríjì mi. Ah, ìyà tó ń jẹ mí yóò dáa. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ náà ló ń fàyà yìí. Ah, Ọlọ́run ṣíjú àánú rẹ̀ wò mí kó dáríjì mi. Má jẹ́ ń jìyà yìí.
Ọ̀rọ̀ tó kọjá òye ẹni níbo la mọ̀ tá ó gbé gbà.
Sori, ìgbà tí result test máa jáde, it is obvious wípé nǹkan tó rò pé ó ṣe é kọ́ ló ń ṣe é o.
Really?
Of course, ọ̀rọ̀ asthma yẹn kọ́ o, ìyẹn ti wà cured, it is past tense. So this is high blood pressure, ó ti ń ronú jù.
High blood pressure.
Of course, jẹ́ kí n já ẹ tán, sórí ẹ̀mí ò láàárọ̀ o. Iṣẹ́ ti wá as a doctor, I can try ni. But tó bá ti di ọ̀rọ̀ ẹ̀mí, tó bá ti di pé ẹ̀mí ń bọ́, kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́, kò sí solution mọ́, ẹ̀mí ò láàárọ̀.
Má parọ́ fún ẹ, ó yé mi. Ah, ó yé mi. Mummy ni, mummy ń disturb mi kí n mú ìyàwó wálé. Gbogbo family ló ti fẹjọ́ mi sùn. Ó ṣáà mọ bàbá kékeré. Wọ́n tún ti sọ fún bàbá kékeré kí n ṣáà mú ìyàwó wálé, kí n ṣáà mú ìyàwó wálé. Ah, ìyẹn ló ń disturb mi, ló jẹ́ kí n wà worried. Ah, pé mi ò máa mọ̀ pé ó ti ń di tọ̀rọ̀ a ní high blood pressure yìí. Ah, I don't understand.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́. Tabaníkà wò náà, tabaníkà wò. Ó yẹ kó ti fẹ́yàwó mi. Ọ̀rọ̀ wo àti Bímbọ́ is not kò ṣe ọ̀rọ̀ 3 years or 2 years tí bá, if I'm not mistaken.
3 years kẹ. Ah, going to 5 years ma fi ń báyìí.
Can you imagine? It is about 5 years. Ó dẹ̀ ṣe ń ronú nípa past tense. Ó yẹ kó ti move on now. Kí ló lè rò? It is past. You are wasting time. Ló bí pé lọ bá àwọn parents ẹ̀, time ti ń lọ. Ó ò need láti máa drag ẹ̀. At least this girl is your girlfriend. You are already together. Take her to your parents. Mo lọ bá wọn now.
Ọ̀rọ̀ bí n pé kò máa ń ṣe bó ṣe rò. Lọ́tọ̀ ọmọ yẹn ń jẹ́ kí n mọ̀ ní pé òun fẹ́ ṣe masters, òun fẹ́ kàwé sí i kóun tó lè marry. Mummy ò dẹ̀ lè ní sùúrù di gbogbo yẹn. Wọ́n ń disturb mi ní mú ìyàwó wá lọ́tún, mú ìyàwó wá lọ́sì. Ah, I don't understand.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́? Tó bá fẹ́ ṣe masters, tó bá fẹ́ gba degree, in fact, tó bá fẹ́ lọ abroad, tó bá fẹ́ lọ gba masters labroad, kò stop marriage o. Ọ̀rẹ́ mi, kò stop marriage now. Bó jẹ́ introduction lẹ fẹ́ ṣe, ẹ máa ṣe. Bó jẹ́ registry lẹ fẹ́ lọ, ẹ máa lọ. At least kó tiẹ̀ fi àwọn parents ẹ lọ́kàn balẹ̀ wípé okay, fine, this is our wife. Tó bá fẹ́ lọ school, wọn lè ṣọ́mọ kó máa lọ, kó lóyún, ẹ pàdé mi, kó lóyún, ó bá lọ school. So gbogbo ilé ètò kan drag tó o kò fẹ́ parẹ́ ni. High blood pressure máa ń ṣe nǹkan kékeré. Tó bá ní high blood pressure, wàá kú ni. Pàdé mi, o tó wọ̀ mo sọ fún ẹ, you will just die. Ó ti yẹ. So as a doctor, èmi máa make sure pé I stand beside you. Best thing ni máa sọ fún ẹ. So kó o mú kó lọ bá mummy. Ó ti yẹ, jẹ́ tètè lọ́wọ́ àdéhùn sáwọn patient kò tètè. Ó ti yẹ pé ó ti ẹ̀.
Ẹ ṣe gan.
Okay, all right there. Ó ṣe é gà ìpàdé mi.
Mo ní kàyéfì ní kàyéfì ló jẹ́ o. Kàyéfì
Ẹ káàsán máa.
Ah, ẹ káàsán sir. Kí lẹ fẹ́ rà sir?
Ẹ fún mi ní soft drink.
Soft drink.
Yeah, soft drink.
Okay sir. Irú èwo?
Anyone tó bá tutù tó tutù, yeah.
Anyone. Okay sir. All right, thanks there. Ah, uncle, ẹ jọ̀ọ́, one minute sir. Hello ma. Ah, mommy good luck, ẹ wá sàn ma. Àlàáfíà ni. Ah, ah, ó ti dé, ó ti dé. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Ah, it's fine, it's fine, it's fine. Ó ti jẹun. Ah, ó ti jẹun, ó ti jẹun. Yes ma. All right ma.
Ṣé ọmọ tó ń jẹ́ Good Luck lélẹ̀?
Yeah, good luck.
Ṣé kò ń ṣọmọ yín ni?
Oh, no, mọ́ mi kọ́. Ẹ̀rọ máa wá fi tì mí ni. Ẹ̀ tó bá ti dé láti school bẹ́ẹ̀ yẹn, ó máa ń dé sọ́dọ̀ mi.
Oh.
So tí mummy ẹ̀ bá ń bọ̀, wọ́n máa wá pick ẹ̀.
How are you? Fine boy. What's your name again?
Good luck.
Good Luck. My name is Daniel.
Nice to meet you.
Same to you. Ọmọ is smart kan. Very, very smart.
Very smart, very good.
Class wo ló wà?
Oh, primary two.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún anything tó bá fẹ́.
Ah, what happened to you? Good luck. What? Kí ló ṣe é? Good luck. Good luck. Hey. Ah, Olúwo mo máa dúpẹ́ o, ẹ́ tó jẹ́ kí lóògùn àkóbó Olúwo máa ṣe o, ẹ́ kí ni ká ti gbọ́? Wọ́n fọmọ ṣọ́ mi ó dèrò hospital. Ọlọ́dẹ mo máa ṣe o. Ẹ wò wọ́n kú. Ẹ ṣé ẹni tí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ wò, Ọlọ́run nìkan ló ní gbogbo ọpẹ́. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́. Hello? Ah, ọ̀rẹ́. O, má bínú jàre. Ẹ mo ti wà lọ́nà, mo ti ń bọ̀. Ó yẹ kí n ti dọ́dọ̀ ẹ ti pẹ́.
Nǹkan ti gbọ́.
Ìkan ló wà ń bọ̀ lọ́nà jàre. So mo ṣáà assist ọmọ wọn báwọn gbé sí hospital.
Ṣé o, ṣé o, ṣé o, ṣé o.
No, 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 kò sí kankan tó ṣe mí, èmi kọ́. Ọmọ kan ni mo ń ní o.
Ọmọ mi dà, ọmọ mi dà, kí ló ṣe ọmọ mi?
Ẹ wò ẹni mummy good luck, ẹ ní sùúrù, ara ẹ̀ ti ń balẹ̀.
Dà.
Àwọn dókítà ti ń attend sí, so ó ti ní improvement, ara ẹ̀ ti wà òkè dáadáa.
Ó ti wà òkè.
Ó ti ń wà, ara ẹ̀ ti ń balẹ̀, ṣe ti gbọ́, ẹ ní sùúrù.
Gbogbo bá dé la máa ṣe lẹ́nu.
Ẹ wò wọn kúta máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní o, ọpẹ́lọpẹ́ wọn, àwọn lọ́gbọ́n wa lọ sọ́wọ́ hospital, àwọn lọ́sọ̀wọ́ hospital, everything.
Ọmọ yẹn ti ń wà òkè.
So la máa dúpẹ́ lọ́wọ́.
Àwọn ọkọ ẹ wò, ẹ ṣé gan,
Ah,
Expect in the next 5 minutes.
ẹ ṣé gan.
mi ò.
Bímbọ́.
Daniel.
So, ìwọ ló ní ọmọ tí a rush wá hospital?
Ẹ jọ̀ọ́ dókítà, ẹ báwo ni condition ọmọ mi báyìí?
Doctor, doctor, ẹ jọ̀ọ́, kí ló ń ṣe ọmọ yẹn gangan gangan?
Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ni màmá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, báwo làwọn ṣe jẹ́ sí?
Actually nǹkan tó ṣẹlẹ̀.
Doctor, ọ̀rẹ́ màmá ẹ̀ ni mo jẹ́.
Ah, okay. Well, anyway, asthma ló ń ṣọmọ.
Ẹ mo gbé, mo kú, mo dáràn.
Bẹ́ẹ̀ni.
Asthma bíi ti báwo?
And hereditary ni. Ó ní inheriting. Either lọ́dọ̀ ẹ̀yin or lọ́dọ̀ bàbá ẹ̀. Or ìkan nínú àwọn ẹbí torí hereditary ni.
Asthma.
Asthma ni.
Ó dẹ̀ wá hereditary.
Hereditary ni.
Ó inherit ẹ̀. Ah, báwo ni ẹ ṣe lè ṣẹlẹ̀? Ó inherit asthma.
Hereditary.
Bó kò sírò àìsàn báyìí ní family wa.
Irú àwọn bẹ́ẹ̀ kó common family wa. But Bímbọ́, ṣé mi ni bàbá Goodluck?
Daniel, ìwọ ni, ìwọ ni mo bí fún.
I don't understand. Ọ̀rọ̀ yìí ò yé mi. Mi understand at all. Mi understand.
You don't understand. Eh? Kí ni understand nsìn? Wọ́n ló wà hereditary pé ó ní láti jẹ́ pé bóyá family mi tàbí family bàbá ẹ̀ tàbí ẹ̀mọ́ ẹbí ṣá ló ti máa kó.
Wọ́n ní ó wà hereditary. Ó dẹ̀ sọ wípé Daniel sọ pé ó common nínú family àwọn.
Ó wà nù family àwọn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, egungun aláre. Ṣó ti rí nǹkan tí mo sọ sí wípé tó bá lè ní sùúrù, Ọlọ́run máa gbèjà ẹ tán délẹ̀délẹ̀. Now, nígbà tó ti jẹ́ wípé nínú ẹbí títí wa kò sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ wà nínú ẹbí títí wọn, ọmọ tẹ̀lé jọ ń fà tó dẹ̀ dáwọ̀ lójú wípé òun ló fún ẹ lóyún yẹn, ó ti tán.
Òun mo bímọ fún un.
A máa sún ẹ̀ sí court ni. Yes, àsìkò rèé tí òfin máa bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ títí ẹ̀.
Ah, bọ̀dá mi, ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn rárá. Ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn rárá. Mi ò fẹ́ wàhálà. Ah, ẹ wo, mi ò fẹ́ wàhálà fẹ́ mi, mi dẹ̀ fẹ́ wàhálà fọmọ mi. Ìgbà yẹn làwọn blogger kan máa lọ gbé sórí social media. Ń sẹ̀dẹ̀ mọ̀ pé kò ṣe celebrity nìkan ló ń gbé ń sìn. Gbogbo nǹkan ní news sí wọn. Kó tó di pé ọmọ máa dàgbà, àwọn máa kàkàkùkà pé ẹ ìgbà ìyá bàbá òun ò gbà òun o, ẹ bàbá òun kò gbóyún òun. Mi fẹ́, mi fẹ́, mi ẹ̀gbọ́n mi tiẹ̀ fẹ́, mi fẹ́, mi fẹ́ bọ́dà mi. Ẹ̀gbọ́n mi ò fẹ́ o, mi ò fẹ́. Ọlọ́run tó ti ń jà fún mi bọ̀ náà á jà fún mi, torí tó bá ní máa pàdé Daniel ní hospital lé ní bọ̀dá mi, mi ò ní believe ẹ o, mi ò ní believe ẹ. So ẹ wo, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan fọlọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún mi tẹ́lẹ̀. Mi fẹ́ wàhálà.
Bímbọ́lá, Bímbọ́lá, mo gbà títí ẹ, ṣùgbọ́n ara nǹkan tí aláìmọ̀kan mọ̀kan máa fi ń ṣe ra wọn lélẹ́yìí o. Nǹkan tí ò yẹ kẹ́ sá fún, ẹ wá máa sá fún ní nǹkan tó yẹ kẹ́ ṣe máa padà ṣe. Because tí ẹ ò bá fèsì nǹkan tó yẹ kéèyàn fèsì lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa máa fa wàhálà tí ò yẹ kó máa fà sínú ayé èèyàn ni.
Mi ṣe bẹ́ẹ̀ náà lẹ́nu náà máa jà fún mi. Mo nígbàgbọ́ pé Ọlọ́run náà ti ń jà fún mi ló ṣe gbé mi pàdé ẹ̀. Ẹ jẹ́ ká fi jà fọ́lọ́, mi ò fẹ́ wàhálà fọmọ mi.
No problem. No problem, má worry, mo ti gbọ́ tiẹ̀. Fún mi ní nọ́mbà ẹ̀, ṣùgbọ́n fún ẹ nọ́mbà ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àmì tẹ nọ́mbà ẹ̀ síbí.
Ṣé fẹ́ pè é ni?
Ẹ mo kàn fẹ́ bá sọ̀rọ̀ ni.
Bọ̀dá mi.
Irọ́ kí ọ̀ ṣé mo wá kí ni mo fẹ́ ṣe?
Ọ̀rẹ́, sori, nǹkan tí èmi máa sọ fún ẹ ni wípé kó try láti rántí ọjọ́ tí o bá Bímbọ́ ní àjọṣepọ̀ last. Torí undiluted ní ọ̀rọ̀ DNA tí mo ṣe o. Ó confirm fún mi pé ìwọ ló ní ọmọ. Bó ṣe wá di wípé o ò bá lájọṣepọ̀ tó fi lóyún ló ń rú mi lójú ń bẹ̀. Bóyá o dẹ̀ ti di Joseph of our time, tóun dẹ̀ di Maria Wonder. So I don't understand. Ó ń rú mi lójú.
Ọlọ́run Olódùmarè, ọ̀rọ̀ yìí ò yé mi. Mi ì bá Bímbọ́ lájọṣepọ̀. This is a mystery. Àwọ̀ ọ̀rẹ́, má jẹ́ n parọ́ fún ẹ. Ọ̀rọ̀ yìí ó pọ̀ jọjọ orí mi lọ.
Èmi fúnra mi gan, ó yà mí lẹ́nu. Mo ò rí rẹ̀ rí.
We have to sue him. A ní láti sue ẹ̀, wickedness nìyẹn náà.
Èmi fúnra mi sọ ju gbogbo eléyìí lọ. Àmọ́ Bímbọ́lá sọ wípé kí n má ṣe bẹ̀. Kí ni mo fẹ́ ṣe?
Kí ni Bímbọ́lá dámọ̀? Kí ló dámọ̀? Àwa máa ń bá nígbà fún Bímbọ́lá ni. We have to sue this guy. Ikú tó ṣe ọ̀dà náà.
Wo bí lóòótọ́ àtòdodo, Nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe, ó ń bí èmi fúnra mi nínú. Èmi fúnra mi, mo mọyì ìyà tí àbúrò mi jẹ.
Yes.
Títí tó fi rí ọmọ yẹn débẹ̀ yẹn. Now, ọmọ yẹn wà á mú àìsàn kankan ní ilé títí wa. Normally náà àwọn tiẹ̀ kì í ṣe aláìsàn àkìsà lárùn ilé wa o. Ó wá jẹ́ àìsàn ìrandíran Daniel. Òun lọmọ yẹn lọ mú.
Can you imagine?
So èmi fúnra mi ti sọ fábúrò mi pé àsìkò rẹ̀ láti gba gbogbo owó tó yẹ kí
Exactly, that is the more reason why we have to sue him. Gbogbo owó tó ti ná tẹ́tí ná lórí ọmọ yẹn láti kókó títí dé stage tó dé, gbogbo ẹ̀ pátápátá ló máa san. Yes.
Bó ṣe yẹ kó ilé sọ.
Akíyèsí wọn bí ní bàbá yẹn náà.
Yes, èmi náà sọ bẹ́ẹ̀ fún. Mo sọ bẹ́ẹ̀ fún. Ọlọ́run má dẹ̀ ṣe orí ẹ̀ ní orí ìyà. Ọlọ́run má yẹ kó wá jẹ ìyà yẹn gbé.
Ọlọ́run ṣetán láti dá láre nìyẹn náà.
Ṣùgbọ́n òun náà ò fẹ́ wàhálà.
Má gbà fún wàhálà òní òfẹ́, wàhálà tó ti wọlé tọ̀ wá.
Kí la fẹ́?
Wàhálà tó wọlé tọ̀ wá lè gbọ́dọ̀ face it. We have to face it.
Láńre, nígbà tí aláwa sọ para òrò òun kí ni títí wá.
A máa jẹ́ kára ara wọ̀ para ń rọ́. You know, understand, kò ní láti pretend.
Ọ̀rọ̀
Bí ìbọn pretend ni, a lè jẹ́ kó mọ̀ wípé this guy has to be sued. Yes.
Well, èmi ti try láti sọ gbogbo ètò ju eléyìí lọ fábúrò mi. Mo jẹ́ kó mọ̀ pé nígbà tó mo mú nǹkan tó ń ṣẹlẹ̀ nílé tiwa tó jẹ́ ilé tiwọn lọ́hùn ni. So àyè tiwa fún wa láti ṣe nǹkan tá a bá fẹ́ ṣe. But ó lóun ò fẹ́ jágbà bẹ́ẹ̀.
Ah, nígbàgbé ilé o máa fẹ́ bóyá time lélẹ̀ fún mi náà láti face ẹ̀ fún lára mi kí n jẹ́ kó mọ the right thing to do.
Máa rí, máa rí ẹ̀ ń gbà. Máa rí, jẹ́ kí mi tètè máa lọ. Ok. Ó ṣe.
O tún ti ṣe bẹ́ẹ̀ tó rẹ̀ dàrú.
No, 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 mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé mo lọ síbi kan náà.
Àbí ṣé kò yẹ ká sue ẹ ni? We have to sue him. Tá bá sue ẹ, bóyá ọmọ àti ẹ lè ṣe tèmi. Mi mind láti fẹ́ tọmọtọmọ. Yes.
Bàbá kékeré, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo sáré ní kí n parí nǹkan tí mo ṣe lórí system, ẹ má bínú sá.
Tósìn. Ẹ ṣé. Ìyá Daniel.
Bàbá ọkọ mi.
Daniel. Abímbọ́lá. Good luck. Obìnrin yìí ló wá mi rí. Ó wá náwọn náà ọ̀rọ̀ kan tó fẹ́ sọ fún mi. Nígbà tó wá ń sọ ọ̀rọ̀ yẹn báyìí, ara mi ń bù máṣọ ni. Mo wá ní mo ní láti pè pàdé. Ṣé wàá sọ̀rọ̀ lójú àwọn tí n bá pè pàdé? Ó ní òun á sọ. Òun ló jẹ́ kí n pè pàdé yìí ni. Arábìnrin, ohun tó o bá mi sọ, wàá wá sọ lójú àwọn tó jókòó yìí, láì yọ kúò, láì fi kún. Arábìnrin.
Yes, sir.
Ọ̀yá.
Ẹ kú jókòó máa. Ẹ rà máa. Ọ̀rẹ́ mi. Mo ti ṣẹ̀ ẹ́. Mo dẹ̀ fẹ́ kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kó dáríjì mi, please.
Tósìn, ó ṣẹ̀ mí, èmi àti ẹ̀ ò jà náà.
O ò lè understand. Ó yé mi. Bó jẹ́ kí n ṣàlàyé ara mi kó lè yé ẹ dáadáa. Ṣorí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ pátápátá lórí ọ̀rọ̀ good luck. Èmi gangan ni mo wà nídìí ẹ̀. Yes, èmi ni. Lè fẹ́ kí gbogbo eléyìí mọ̀ pátápátá wípé Daniel tẹ̀ ń wò yìí, òun gangan ni bàbá good luck.
Jọ, báwo ni wọ́n ṣe mọ̀?
Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lélẹ̀, lẹ́yìn ìgbà tí Daniel propose ẹ̀ tó wá sọ fún àwọn ọ̀rẹ́ wa tó kù, àtìgbà yẹn nínú ti ń bí mi, làwa kan ti bẹ̀rẹ̀ sí ní máa bí rẹ̀, because mo rò pé ìwọ nìkan ló ní luck jù láàrin gbogbo wa. Gbogbo nǹkan tó dá tó dá báyìí, ọwọ́ ẹ̀ ló máa ń bọ̀ sí. Ibẹ̀ ni mo ti wá ní plan pé àfi dandan kí èmi àti Daniel ká jọ ní nǹkan papọ̀. Daniel, kò ń ṣe wípé nǹkan tí mo ní kó wá wò ń bẹ̀rẹ̀ lọ́jọ́ tèmi bóyá mo fẹ́ fi ṣe àbòsí àbí nǹkan kan. Àmọ́ mo ti ń bá ọ̀rẹ́ mi Bímbọ́ sọ̀rọ̀ tipẹ́tipẹ́ tó lẹ́kọ̀ọ́ tí ó kì í gbọ́ràn sí mi lẹ́nu. Ìwọ náà wo ọ̀kan yẹn. Ìwọ ẹni ọlọ́kan. Ẹni tó wà pẹ̀lú chief tó wà mí tó back wine.
Bímbọ́ rẹ̀.
Ṣó ti rí òní yẹn. Òun àti chief mi ní gbogbo ìgbà. Mo dẹ̀ máa ń sọ fẹ́rẹ̀ mi pé kó stop gbogbo eléyìí because ẹ ti fẹ́ red. A sọ pé kí n má dá sí òkè ní tèmi ń bẹ̀, kò kí ń gbọ́ràn sí mi lẹ́nu. Tó lẹ́nu mo ṣe wò pé lẹ́nu gangan ni àfi kí n jẹ́ kó rí i.
Torí gbogbo kìnìún yẹn ti sọ, má ṣe bẹ́ẹ̀. Daniel, kí ló fẹ́ ṣe? Má try, má gbìyànjú ẹ̀. Ó fẹ́ lọ bá ń bẹ̀. Kò tí ì tó yẹn náà, ní sùúrù. Mo kàn fẹ́ kó mọ orú ìwà tí mo mọ̀ lọ́wọ́ ni. Ṣó yí ẹ? So ní ìmọ̀ Ọlọ́run á jẹ́ kó change. Kákan máa gbàdúrà náà ni, kò sí nǹkan mi. Because ó ti di bárakú fún un. Mo ti ń bá sáré ọkọ̀ kọ̀, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Àfi bíi pé ajá gbé kínní ẹ̀ lọ, mi ò rírú ẹ̀ rí.
I can't believe what I'm saying. Eh?
You better believe.
Bímbọ́.
Ní o.
So gbogbo nǹkan tó ti ń sọ fún mi látijọ́ yìí, òótọ́ ni.
Èmi ò ń parọ́.
Bímbọ́.
Mi ò mọ̀ ṣe ń parọ́. Ah, sorry, jọ mo ní kọ́. Òun náà ló ń gbé mi, má sọ̀rọ̀ o, please stop. Ẹ ló ọ̀rẹ́ mi.
Ẹ ló Tósìn. Báwo?
Ó lè bá mi dá sí i náà.
Èmi ti ṣe tán, èmi ti ṣe tán.
Ẹ̀ẹ́, really?
Wọ́n gbọ́ lára ọ̀rọ̀ tó ń bá mi sọ kò bá mi lára mu. Gbogbo òṣì tó ń bá mi sọ kò bá mi lára. Wọ́n sọ fún mi pé nǹkan nonsense báyìí ló máa bá mi sọ náà.
Ṣé nǹkan tí chief sọ nìyẹn?
A ní mo ní kó máa bọ̀, máa kúrò bí o.
Ah, wo ọ̀rẹ́ mi, fi ara balẹ̀ fún chief. Èèyàn dáadáa ni wọ́n. Èèyàn dáadáa ni wọ́n, ṣó ti gbọ́? Farabalẹ̀ fún wọn. Ah, tó bá jẹ́ pé lóòótọ́ ni chief sọ bẹ́ẹ̀, wàláhì nǹkan tó sọ yẹn gangan náà máa ṣe. Chief ò kí ń parọ́. Yes, mo sọ bẹ́ẹ̀ wá ẹ̀ wo. Ah, ó máa enjoy ààrẹ gan nìyẹn o. Ṣé àmọ́ gbàgbé mi náà, ọ̀rẹ́ mi?
Take care easy now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Take care easy.
Ọkọ ẹ ò lè mọ̀ náà, ṣọkọ ẹ lájẹ ni. Bíbí mi jẹ́ ọ̀rẹ́ mi. Ẹ ò bí ti jọ sí. Ṣé mo pé yẹn náà kò ṣáà mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀. Ẹ náà kò lè mọ ilé náà, don't worry, ma keep it as a secret. Trust me. Okay, kò enjoy ààrẹ dáadáa ṣùgbọ́n bá mi kí chief. Alright dear, bye.
Bímbọ́ nìyẹn.
Ó ti sú mi. Gbogbo bàbá yìí ló máa ń jẹ́ kí n máa parọ́. Mi ò mọ nǹkan tí fẹ́ sọ again.
Oh my God.
Ẹ tó Ẹ nígbà tí ó wá di ọjọ́ party tí mo ní mo fẹ́ organize, pé next step tí mo fẹ́ gbé, so ibẹ̀ ni mo ti wá plan nǹkan mi láti lè jẹ́ kémi àti Daniel ká lè jọ ní nǹkan papọ̀.
Tósìn. Ìyá àǹtí, ẹ má bínú wà pé wọ́n pẹ́.
No, mi ò bínú o.
Kó lè dáná ni mo bá káàkiri.
Báwo ni ṣe ẹ ti gẹ̀tẹ̀?
Ah, gbogbo ẹ ti ṣe. Ṣe really? Anybody ló lè lò. Kò bá jọkùnrin, kò bá jọbìnrin. After like 30 minutes, ẹni ẹ bá ti gbé lura báyìí. In fact, ó máa ma wà honey gan-an ni tẹ́ pé ara ò ní balẹ̀ àfi tó bá ṣe nǹkan tó fẹ́ ṣe.
A máa wá láti wọlé sex.
Ó ti yé yín. Ó ti yé yín. Ṣé wàá rí lè tiẹ̀?
Okay.
Anybody tó bá gbé lè lura. After like one hour, gbogbo nǹkan tó bá ṣe lákòókò yẹn pátápátá kò lè rántí. Bẹ́ẹ̀ni.
Kò ní rántí pé òun ṣe kankan.
Iye ẹ̀ máa lọ tefetefe.
Even kó pààyàn kò ní rántí.
Àní kò lè rántí.
Túmọ̀ sí pé ó máa lose memory ẹ̀.
Ọ̀, memory ẹ̀ máa lọ tefetefe.
Ẹ bọ̀ tí gbá wá ní memory ẹ̀ máa padà wá.
Ọ̀n tó bá ti sùn tó ti jí, ara ẹ̀ máa balẹ̀. Ó máa rántí gbogbo nǹkan tó bá ń ṣe ń gbà yẹn.
Ìyẹn dáa.
Kò ṣe pé ó máa yí lórí o.
Ìyẹn dáa. Ah, ẹ ṣé, mo dúpẹ́.
No, kò lè yí lórí.
Ah, in fact, àmọ́ báwo mo ṣe fẹ́ rí kíní lò fún bọ̀bọ́ ìbáyìí o?
Mélòó mélòó la ti ṣe.
Kí ni mo lè ṣe náà?
Àǹtí, èmi ní suggestion kan o.
Because
Gbàtẹ́ kí powder ní méjèèjì. Tẹ bá bu díẹ̀ bí, tẹ bu díẹ̀ bí, kí wàá fi yí kọ́ọ̀pù fẹ́ẹ́rẹ́fẹ́. Kó fi mú anything tó bá fẹ́ mu, iṣẹ́ bá dáhùn.
ah, nice idea. Ah, èyí lè máa jẹ́ kó rí mi tún pé sí i.
Ó kéré gan, ó kéré.
Ah, good. Ẹ̀wù ẹ̀ ṣe yẹ gangan ló easy fún mi jù. Ẹ̀yin má worry, ẹ̀dá ètò kù dà mí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣé, mo dúpẹ́. Wo tí kíní ìbá ṣiṣẹ́, ìwọ ni màmá kí títí láìláì. Ó ṣé gan-an.
Ẹ dúpẹ́ jù. In fact, wọ́n ti fún mi lówó tẹ́lẹ̀.
Tí account number sílẹ̀. Má worry, òun pọ̀ jù.
Ẹgbẹ́ tí yín rí.
Òun náà ṣọmọ dáadáa.
Òní mà, báǹkì tí mo lè yẹn náà ni.
Okay.
Ah, ah.
Dáríjì mi. Ìdí nìyẹn tí òun ò fi mọ̀ pé òun àtọ̀rẹ́ mi jọ ní nǹkan pọ̀, kò lè mọ̀ láéláé, kò lè mọ̀, torí gbogbo ọgbọ́n tí mo dá látìgbà yẹn pé kí nǹkan ilé ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, òun gangan ò jẹ́ kó àpò rárá. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ dáríjì mi. Láti bí ọdún 2 sẹ́yìn sí ìṣòro tá à ń sọ yìí wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ọ̀tá mi, ní wàhálà wá bẹ̀rẹ̀ sí ní dé bá ọ̀tá mi. Ó wá jẹ́ kó yé mi pé mo ti ṣẹ̀ sí ẹlẹ́dẹ̀ẹ́yẹ ọkọ, àfi kí n wà kan kí n jẹ́wọ́ kó lè dáríjì mi, pé tó bá dáríjì mi, ìgbà yẹn gangan ní gbogbo ìṣòro mi ló máa tán.
Tósìn, so ìwọ ni ìwọ ló ń dáàrin èmi àti ìyàwó mi rú. Ah! Gbogbo nǹkan tó ṣe pátápátá, Ọlọ́run máa bá mi fìyà jẹ ẹ́. Ìdáríjì tó bá wá bí yẹn ò ní rí. Gbogbo bó ṣe jẹ́ kí n dààmú, bó ṣe bà ní èmi àti ìyàwó mi jẹ́, Ọlọ́run á bá mi fìyà jẹ ẹ́ ni.
Sorry.
Ah! Ká ní mo níbọn, ó yẹ kí.
Ah! Kò tó yẹn, dájú.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Daniel, owó kò sọ̀rọ̀.
I'm sorry.
Ah, Tósìn kò yẹ kó jẹ́wọ́.
I'm sorry. I'm sorry.
Ah, Tósìn kò yẹ kó jẹ́wọ́. Ah, ìwọ tó jẹ́ wípé láàrin gbogbo àwọn ọ̀rẹ́ wa, ìwọ ni mo fọkàn tán. Ìwọ nìkan ló mọ̀ mí dáadáa. Tósìn, ìwọ ni mo dára dé. Wọ́n jẹ́ pé ìwọ ló ṣe rí fún mi. Ìwọ yìí náà.
Bímbọ́lá. Yorùbá ti sọ̀rọ̀ tán, ṣùgbọ́n torí pé ọmọ yẹn kì í mú ọ̀rọ̀ Yorùbá ní kókó. Yorùbá ní ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní ń gbé. Ẹni tó mọ ni òun ló ń ṣe ni, ọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. Torí pé òun ló mọ̀ ẹ́, òun náà ló tún ṣe é.
Ọ̀rẹ́ tí mo ti mú mi, dájú.
Ṣé rí bàbá ọkọ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń bá rojọ́, ẹ mà ráyè mi. Kinní kan ni mo mọ̀ tó dá mi lójú tí mo dẹ̀ fẹ́ kó dì mú. Kò sí nǹkan náà ní ayé tí ẹ̀dá ṣe tó jẹ́ àṣegbé. Téèyàn bá ṣe ní rere, á gbàdájọ́ ẹ̀. Tó bá tún ṣe ní rere nídàkejì, á tún gbàdájọ́ ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan báyìí tó máa lọ láyè láì jìyà kò sí.
Ah, ẹ jọ̀ọ́.
Sórí mo fẹ́ sí kóòtù Ọlọ́run bó ṣe wà.
Ah, mọ́mí, ẹ̀wọ̀, ẹ̀jọ̀. Ètò ìrọ̀lẹ́ bá fà mí sí kóòtù Ọlọ́run. Ẹ wo lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí. Ah, mo ń gba ìdájọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, ìyà ẹ ti pọ̀ jù. Ẹ má tún charge me fún another case. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ṣé ìṣù mi. Please, ẹ jọ̀ọ́, dáríjì mi.
Abímbọ́lá, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. Mi mọ̀ pé Tósìn gangan nìkà tó ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. You too, just fira ẹ sípò mi. Ìwọ náà wàá ṣe ju bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé nínú ọkàn ara ẹ wàá mọ̀ pé olóòótọ́ ni mí and I know nothing about this. See, listen, I promise you, gbogbo caring tó yẹ kí n ti ṣe fún Good Luck láti ìgbà tó ti ní oyún ẹ̀, màá bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nǹkan ni ẹ́.
Anything tó bá fẹ́, just tell me. I'm very very sorry. Ah, Good Luck.
Ìyàwó má bínú, ṣùgbọ́n ìwọ náà rí i pé kò mọ nǹkan kan pa ẹ̀. Ìkà tó bá ń gbọ́ dáadáa, òun rẹ̀ òun ló dálẹ̀, òun rẹ̀ òun rẹ̀ ọ̀dàdá. Má bínú, ìyàwó mi, jọ má bínú, ṣùgbọ́n.
Come.
But I'm sorry.
My boy.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ dáríjì mi.
Má jẹ́ kó lọ́ọ́ lẹ́nu mọ́, má jẹ́ kó lọ́ọ́ lẹ́nu mọ́.
Kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́. Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ó rú ni lójú, ó kọjá òye ẹni. Ọ̀rọ̀ tó kọjá òye ẹni níbo la mọ̀ tá ó gbé gbà. Mo ní kàyéfì ní kàyéfì ló jẹ́ o. Kàyéfì lọ̀rọ̀ yìí, kàyéfì ló jẹ́. Kaluye kaluye. Sele makokina nina manuku manikale yamazuke niale. Báwo la ó ti parí lẹ́yìn olórí? Báwo lẹ́ni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ṣebí wọ́n ní bọ̀rọ̀ bá kan òkè tó bá kan lẹ̀ oníbi à ń gbé sí. Bó la mọ̀ tá a fẹ́ gbọ́rọ̀ yìí sí. Ọ̀rọ̀ yìí ṣe rírí kàyéfì, ó ṣe rírí kàyéfì. Kálúyé kálúyé, yèrè máa ó ta kókó ké máa sì ná kìyà máa lò kìnnà lé kàyé bàlá kùnà máa tiye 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 kàlẹ́ máa. Kálúyé Fẹ́ gbọ́rọ̀ yìí sí